Kò dẹ̀ sí nǹkan tó máa mú mi gun orí platform MFM nítorí pé o fẹ́ lọ ṣe show ńbẹ̀. Èmi ò mọ̀. Àárọ̀ ọjọ́ tí mo rí pé o fẹ́ lọ ṣe show yẹn, that same àárọ̀ ọjọ́ yẹn, Sunday yẹn náà ló pè wá sí Zoom call. Tó bá ti pe Mistake fún ẹjọ́ báyìí, ó máa sá lọ ni. Àárọ̀ ọjọ́ yẹn tí wọ́n pè wá fún Zoom call yẹn, èmi wà ń bẹ̀, Gentle Girl wà ń bẹ̀. Mo dẹ̀ sọ, mo ní tó bá wà ń bí báyìí, kó máa gbọ́ nǹkan tí mo ń sọ yìí. Ìwọ Mistake, gbogbo nǹkan tó bá sọ pé mo sọ, mi ò, gbogbo nǹkan tí mo bá sọ pẹ̀lú any one of you, gbogbo ẹ̀ ni mo máa ń sọ, ni mo lè bold láti sọ síta. Ok, èmi ò mọ̀ pé òun àti MFM wọ́n ti jọ dì í ní pé ó máa lọ ṣe show ń bẹ̀, nítorí pé èmi ò mọ̀. Èmi wá ń sọ, ok, Liars ló pè mí ní after Zoom call yẹn. Kí ló mú Liars pè mí? Àbẹ̀fẹ́ sọ pé à mi mọ̀ nǹkan tí Àbẹ̀fẹ́. Ok, ìgbà tí wọ́n gbé Liars wọlé, wọ́n gbé Take On Event wọlé, wọ́n wá béèrè pé à òṣà béèrè pé ta ló ń jẹ́ Take On Event? Wọ́n ní à Liars ló ń jẹ́ bẹ́ẹ̀, because orúkọ tó kọ sórí Nàìjíríà number tó fi pè mí náà nìyẹn. Mo ní Liars ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbẹ̀fẹ́ dẹ̀ sọ nǹkan kan pé no, tẹ́mi wá sọ pé tí Liars bá wà ń bẹ̀, òun ò ní gbé, òun ò ní sọ̀rọ̀. Wọ́n wá ní àpòkè kọ́yìn kọ́kọ́ fi Liars sẹ́gbẹ́ kan. Àbẹ̀fẹ́ wá sọ nǹkan kan pé because Liars jẹ́ oní show off. Èmi wá sọ pé à Liars ò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ìgbà yẹn mi ò ì mọ̀ o, torí mi mọ̀ pé tèmi ń bọ̀. Mo wá sọ pé Liars ò jẹ́ ń ṣèyàn bẹ́ẹ̀, ó kàn joyè aláṣẹ wọn ni. Kí ni mo sọ bẹ́ẹ̀ fún nínú Zoom call? Láwọn àgbàlagbà tá a wà nínú Zoom call o, mi tó kúrò nínú Zoom call, wọ́n ti lọ sọ fún Liars pé à Liars, ṣẹ̀yìn àti Vitamin B ń jà ni, pé Vitamin B sọ pé aláṣẹ wọn ni yín. Ah, ah. Bí mo ṣe bọ́ta nu Zoom call, Liars bá pè mí, sọ pé òun aláṣẹ. Mo ní hà, mi ò mí ní ẹ̀ bẹ́ẹ̀, pé à ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀, kódà kò dẹ̀ sẹ́ni kankan tó sọ̀rọ̀ yín láì dáa. A kò sọ bẹ́ẹ̀ pé à like èèyàn tó fẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan tóun ń ṣe lélẹ̀, nǹkan tó mú mi sọ bẹ́ẹ̀ nìyẹn o, pé à aláṣẹ wọn ni. Ó bá ní ẹ kí ló tèmi ṣe máa sọ bẹ́ẹ̀, kíní kan kìnní kan. Mo ní à ta ni wèrè tó wá sọ fún yín ganan? Ọ̀rọ̀ yẹn ṣà ń bí mi inú pé kí ni gbogbo yàmàyàmà yìí, a máa sọ̀rọ̀ tíwájú ẹ tún máa dá nǹkan míì lẹ̀. Kò pẹ́, Zanzi bá pè mí. Zanzi wá sọ fún mi pé à kí ni ó tún ṣẹlẹ̀, ń pé because òun gbọ́ tí Liars tún ti post nǹkan kan. Bá ní nǹkan báyìí báyìí ni Liars tún sọ o, ní pé èèyàn kan ló máa sọ fún. Bá ní ọ̀rẹ́ mi, calm down, gbogbo ọ̀rọ̀ ló máa ń bí wọnú, máa lọ wo ẹni tó sọ kìíní yẹn wá. Zanzi dẹ̀ dé lẹ́sẹ̀kẹsẹ̀. Zanzi sọ fún mi pé Vitamin B, ẹ má bínú sọ̀rọ̀ yìí, Júmíkẹ́ ló sọ fún Liars. Mo ní ah, àgbàlagbà Júmíkẹ́ ṣe máa lọ sọ orúkọ báyẹn, ní pé ẹ Júmíkẹ́ ní ẹ ṣé Liars ẹ̀yìn àti Vitamin B ń jà ni? Ó bá ní àwọn ò já, òun mọ reason tó ṣe máa lọ sọ bẹ́ẹ̀. Kí ni gbogbo yàmàyàmà ìbá ìtorí Ọlọ́run? Ok, èmi dẹ̀ àìwà lórí fóònù gbẹ̀ ní Mistake pé Liars pé à Liars o, òun máa dárúkọ yín o, òun ṣe show lọ́dọ̀ MFM. Bá ní à Liars, ṣé wàhálà ò sọ ẹ̀yìn ni? Ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ ló máa porúkọ yín sí? Ẹ sọ fún yín, ẹ sọ fún kó má pe orúkọ yín o, ẹ sọ fún kó má dá orúkọ yín. Tó bá ti débi tó máa ti dá orúkọ yín, kó skip ẹ. Ṣé wàhálà ò kí ń sún ẹ̀yìn ni? Mo lẹ́ MFM tó jẹ́ pé kò sẹ́ni tí ò lè drag, kò dẹ̀ sẹ́ni tí kò lè sọ̀rọ̀ sí. Gbogbo nǹkan tó máa fi drag everybody, òun lẹ́ MFM ń wá. Mo ní bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀. Máa wà lórí FYP, má máa wo gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe bọ́fọ́. Èmi ò kí n lọ síbẹ̀ kí ni mo fẹ́ lọ ṣe gbébòòrùn. Èmi ò lè lọ síbẹ̀ torí mi lè jẹ́ kọ́mọ kan kó wá fi mí wọ́lẹ̀, not knowing pé Liars ń record kinní yẹn. But thank God pé mi ò sọ̀rọ̀ anybody láì dá. Mistake tó lóun gbọ́ kinní yìí, I'll be so glad tó bá lè play ẹ̀ pé ẹ èmi sọ̀rọ̀ òun bẹ̀. Mi ò sọ̀rọ̀ Mistake, ọ̀rọ̀ MFM ní MFM ṣáà ni mò ń tẹnu mọ́. Mi ṣáà ń sọ oríṣiríṣi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní moment yẹn ni mò ń sọ. Mo ní wọ́n ní àpé àwọn ti pé kò gbé kọ́. Mo ní ẹ send message sí ẹni kó má dárúkọ yín. Ṣé wàhálà òsùn yín ni? Ó ti dárúkọ yín lọ́dọ̀ tèmi, wọ́n tún máa lọ máa dárúkọ yín lọ́dọ̀, ó máa tún lọ play voice yín, wọ́n á tún dá lọ́dọ̀ MFM náà. Ṣé wàhálà òsùn mi ṣàṣọ yẹn? Èmi mọ̀ pé Liars record ẹ̀. Ìgbà tó máa, that was Sunday evening tó lọ ṣe show yẹn lọ́dọ̀ MFM. Ìgbà tó máa di Monday morning after work tí mo dé, bí ìrọ̀lẹ́, mo kàn rí, mo kàn gbé wọ TikTok náà ni mo rí post Liars. Mo bá wò pé ah, kí ni Liars post yìí? Ohun mi ni mo ṣáà ń gbọ́ tí mo sọ pé ah, ẹ má jẹ́ kọ́mọ yẹn dárúkọ yín. Kẹ́mẹ̀fẹ̀ mọ́ ò pé ah ah, Kí ni gbogbo kí ni? Mi ò gbọ́ tán gan, mo kàn kúrò ń bẹ̀ ni. Mo ṣe kúrò ń bẹ̀, mo dẹ̀ lọ sí kitchen, mo ń ṣe nǹkan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Liars pè mí pé, "À, Vitamin B, ẹ má bínú, mo jọ mo ti ṣe yín, mo ti ṣẹlẹ́dàá yín. Kí lẹ ṣe fún mi?" À, kíní kan tóun post ẹ Jùmíkẹ́ àti Jùmọ̀kẹ́ kékeré yẹn, Mistake ló ní kóun lọ put ẹ̀ down. Mo ní à, èmi ti rí i pé it's nothing, mi ò bínú. Ó bá ní à, òun ò tiẹ̀ mọ̀ kíní kan. Máa ní ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín, báwo lẹ ṣe máa post nǹkan tẹ máa sọ pé ẹ mọ content nǹkan tẹ ẹ post? Ó bá ní à, Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́. Mo ní à, Liars, kò possible o. Mo ní well, tèmi bá máa sọ bọ́rọ̀ ìṣerí lójú tèmi, bóyá ẹ fẹ́ take revenge pé mo sọ pé aláṣẹ wọn nìyí, òun ló jẹ́ kẹ́ ẹ post nǹkan tẹ́ ẹ post. Mo ní well, èmi ò fọ́ fún MFM o. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ láyé yìí tí ò ti ṣẹlẹ̀ séèyàn kan rí. Tẹ́ MFM bá drag mi lénìí, kò lè drag mi for one month, because the only thing tó dẹ̀ ṣe máa drag mi ni pé á lóun gbọ́ orúkọ òun lẹ́nu mi. Lóòótọ́ mi sọ̀rọ̀ ẹ̀ láì da, ìwà tó ń wù ní nǹkan tí mo sọ síbẹ̀, but á ní pé òun gbọ́ orúkọ òun lẹ́nu mi, nǹkan tó fi lè drag mi nìyẹn. Mo ní kílé tó máa sọ pé kẹ lọ put it down. Èmi ò kí ẹ o, èmi ò kí ẹ kẹ put it down. Tó yẹ pé ọ̀rọ̀ yẹn mi ìgbà fún Liars pé Liars, kí lè tẹ́ fi ń ṣe báyìí? Ìwà àwọn ìwà báyìí ò dáa. Nǹkan tó jẹ́ kémi àti Liars ká má sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ìgbà tó dọjọ́ kejì, ó flash mi wò bóyá mo ti bóyá mo
Ẹ jẹ́ jẹ́ kí n sáré, ẹ má bínú, Vitamin B, mo fẹ́ gbé yín padà sẹ́yìn a little bit, ẹ má bínú.
Okay.
Mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ yẹn débi tẹ́ sọ́dẹ̀ yẹn, but mo tún fẹ́ dá yín padà a little bit. So ìgbà tí ẹ̀yin Mystique, Liars, tẹ wá the first time tẹ initiate conversation yẹn, tẹ sọ̀rọ̀, kí ni, what was the purpose of your conversation tẹ ní láàrin ẹ̀yin, Mystique, Liars àti ìyá Mohbad? Mo feel pé that conversation
Èmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí.
Okay, ẹ sí nínú conversation yẹn.
I swear that èmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí.
Okay, oya, ẹ continue níbi tẹ́ tí ń sọ̀rọ̀ yẹn lọ, because nǹkan message tí mo get nísìnyí ni pé there was a group call that had Mystique, Liars, Ìyá Mohbad, and we just wanted to check if you were in that
No, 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 èmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀ rí. Nǹkan tó kàn máa ń ṣẹlẹ̀ tí mo fi sọ pé aláṣẹ wọn ni Liars ni pé sometimes, even tó bá wà lórí TikTok náà, gbogbo everybody ló mọ̀. Ó lè wà lórí TikTok ní kó sọ pé, "À, ìyá Mo, máa pè yín padà." Fẹ́ pé gbogbo àwọn tá a bá jọ wà lórí panel, a máa máa gbọ́. Ìgbà mi lè sọ pé, "À, àdúrà ló ń pè mí," tó tí ò ní mute rẹ̀. So the same thing máa ń ṣẹlẹ̀ lórí call pẹ̀lú ẹ̀. A lè wà lórí call, sọ máa sọ pé, "Àbẹ́jà mi bẹ jẹ́, hold on, ìyá Mo ló ń pè mí." Wọ́n ti máa ní, "Ẹ jẹ́ kí n bọ́lẹ̀." Á ní, "No, no, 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 ẹ jẹ́ kí n fi fóònù yìí pick call wọn," pé wọ́n ti ń pè òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí nǹkan kan báyẹn. Ìgbà míì mo máa gbọ́ conversation wọn, ìgbà míì mi ò ní gbọ́. Okay, fast forward to nǹkan tí Mistake sọ pé ẹ èmi mo máa gbọ́ ọ̀rọ̀ oníbèmí àtòun ṣe máa ń jà lórí ọ̀rọ̀. I wish Miss Buki or Gentle Girl can be here. Mistake, ibi tí ọjọ́ orí mi dé yìí, kò sí ikú tó máa bá àgbà tá à ní bá polopolo orí ẹ̀ ń bẹ̀. Mo ti kúrò nínú ẹni tó máa ṣe kébékébé, ẹni tó fẹ́ mi sílé mọ̀. Àwọn tó lórúkọ ló bí mi, mi ò lè bá orúkọ mi jẹ́ nítorí pé mo fẹ́ defend nǹkan tí ò ṣe defend pẹ̀lú ọmọ kékeré kan àbí pẹ̀lú àgbàyà kan. I will not do that. Mi ò ní interest láti bá ìyá Mohbad sọ̀rọ̀, mi ò ní interest láti bá Wùnmí sọ̀rọ̀. Èyí tí mo lè ṣe lórí ayé káwọn èèyàn máa rí mi, it's enough for me ju kí Wùnmí mọ̀ mi lọ. Ìgbà míì tí Liars bá ti ń sọ̀rọ̀, èmi ò mọ bó ṣe ń record lórí fóònù mi, mi ò mọ ṣe tó máa tí Liars bá ti ń sọ̀rọ̀ báyẹn, àwọn ọ̀rọ̀ tèmi bá ń gbọ́, ó tún máa ń yà mí lẹ́nu. Nǹkan míì tí mo máa ń gbọ́ ní general, nǹkan tí gbogbo wa máa ń sọ, máa wò pé, "Ah, ọ̀rọ̀ yìí ò rí báyìí." So tí n bá wà lórí call pẹ̀lú ọmọ yìí, àbí bóyá òun àti Gentle Girl, tó bá ń sọ àwọn nǹkan míì, máa ní, "À, ọ̀rọ̀ yìí ò rí báyìí." Mo ti pé kílẹ̀ tí ìyá Mohbad ò jáde fún mi, kílẹ̀ tí kìíní kan máa ní ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni nǹkan tèmi gbọ́ tí ẹ pé máa máa jà. Miss Bukky máa sọ pé, "Vitamin B, ẹ fi ilẹ̀ ṣáà ní sùúrù." Miss Bukky máa tún máa sọ pé, "Ní sùúrù pẹ̀lú Vitamin B, nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ," which is true. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yẹn. Ọmọ yìí ò ní jẹ́ kí n sọ. Èmi àti Mistake máa ní argument ṣáà ní lórí ọ̀rọ̀ yìí. Mistake, ìwọ rẹ, Ọlọ́run rẹ, tí n bá parọ́ mọ́ ẹkẹlẹ́dẹ̀ kó fìyà jẹ mí, tí bá sọ tòótọ́, gbogbo nǹkan tí bá fẹ́ kọ́lọ́run kó ṣe fún mi, that is fine. So tí mi ò bá anybody sọ̀rọ̀ out of this, I mean, nínú justice for Mohbad yìí, yàtọ̀ sí Liars tó mọ ìyá Mohbad.
Kò dẹ́ ń ṣe gbogbo ìgbà, to the extent pé ó máa sọ fún mi pé à ìgbà tẹ́ kì í rántí nǹkan tẹ̀yìn àti, because èmi ò ní nọ́mbà méjì tí mo fẹ́ fi bá Láàsì sọ. Tí Láàsì bá ti ń pè mí, tí bá wà lórí fóònù pẹ̀lú Zanzi, kò bá ní Zanzi ẹ̀ drop, Liars ń pè mí. I will not record Liars conversation mi àti conversation èmi àti Liars kí n wá lọ play ẹ̀ fún Zanzi. Zanzi can bear me witness. Mi ò ṣe é rí. Nǹkan tèmi àti Liars sọjọ kájọ sọ, kí n wá lọ sọ fún Zanzi, mi ò ṣe é rí, mi ò ṣe é rí. Because Liars, I mean Zanzi kò ní interest àfi tí n bá fẹ́ kó mọ̀, but Jumi, ìwọ ní interest. Èmi ò mọ why tí interest ẹ ṣe pọ̀ tó tó yẹn. Okay now, so mo wá mo débẹ̀ ńjọ́ yẹn, mo ń sọ fún mo ní ọ̀rọ̀ tó ń sọ yìí kò rí bẹ́ẹ̀. Gbogbo pé if in fact mi ò gbọ́ rí, mi ò even lẹ́nu Liars, mi ì lè sọ ọ bóyá Liars wá sọ fóun o pé Wùnmí náà yẹ ìyá ọkọ ẹ̀, mi ò gbọ́ rí. So ìgbà tí mo gbọ́ tí Chocho sọ, mo gbà ibo lọmọ yìí ti gbọ́ ọ̀rọ̀kọ̀rọ̀ tó sọ yìí, níbo ló ti gbọ́? So nígbà tí èmi àti Liars bá sọ̀rọ̀, ẹni ọ̀rọ̀ tá a bá ti sọ, tí Mistake bá wẹ̀ against ẹ̀, a máa jà ṣáá ni. Mo máa sọ fún un pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀. Ọjọ́ tí máa ń kọ́ wà bẹ́ẹ̀ tí Liars ń bá Wùnmí sọ̀rọ̀, tí ó ń bá Wùnmí sọ̀rọ̀, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń sọ, but I will not go into that torí wọn ò fi ṣẹ́ rán mi. So gbogbo ọ̀rọ̀ pé ẹ wọ́n ń gbọ́ yìí sọ yìí, ṣe rí pé ìgbà tó ń rojọ́ kò rí ọ̀rọ̀ kankan rojọ́. Ìgbà tó di àárọ̀ Monday tí òun tó pe, tí Liars pè mí pé ẹ mẹ bóyá ó ní Mistake sọ nǹkan kan fóun, mo ní, "Liars, whatever tí Mistake bá sọ fún yín, I don't care. Ẹ gbé Mistake sórí phone, but kí Mistake tó wà lórí phone, ẹ jẹ́ kí n gbé Gentle Girl síbẹ̀ àbí Miss Bukky. Ọmọ yìí kò gbà o." Mo wá sọ, mo ní tí kò bá ti gbà mí ní conversation yìí, ọmọ yìí ò gbà. Bá ṣe ní conversation yẹn nìyẹn. Mo rò pé bóyá Zanzi wá pé ní o, I don't know. Ó wá bú Zanzi. Zanzi bá pè mí pé à ọmọ yìí bú òun kíní kan kíní kan. Mo ló bú yín kẹ̀? Èmi ò tiẹ̀ mọ̀ pé tèmi ń bọ̀, mi mọ̀ pé tèmi ń bọ̀. Bó ṣe pè mí nìyẹn. Àmì bẹ́mi náà ṣe pé, bí mo ṣe pè é nìyẹn, kò gbé aago mi. Ìgbà tí mo máa fi rí call, mo rí call òun àti Liars. Bí mo ṣe join nìyẹn. Liars bá sọ pé à, ọ̀rọ̀ tóun sọ pé òun fẹ́ kóun dá sí láàrin tóun ò tí mi ò tí mo sọ pé mi ò ní interest, pé mi fẹ́ bá sọ̀rọ̀ ní pé ọ̀rọ̀ yẹn lè ẹ òun ṣẹ̀ṣẹ̀ wá, lèmi ṣẹ̀ṣẹ̀ wá gbé wá síwájú òun sì máa ní pé okay, no problem, jẹ́ kí n gbé Gentle Girl wọlé àti Miss Bukky. Ó bá lóun ò gbọ́ because ọ̀rẹ́ ẹ̀ ní Miss Bukky. Then ó bá lóun ò gbọ́. Bí kò ṣe bá ṣe rí ọ̀rọ̀ yẹn sọ nìyẹn, ló wá fi sọ pé ẹ Vitamin B, mo mọ̀ pé big sis mi ní wàhálà bòsí. Mo ní kílẹ̀ bò, kílẹ̀ bò tí mo ṣí ẹ̀tẹ́ bá bò nǹkan kan tí mo bá ṣí kò suit well pẹ̀lú èmi nìyẹn. So I think that was the last conversation tí mo ní pẹ̀lú òun àti Liars, tèmi àti wọn fi jọ sọ̀rọ̀ mọ́.
Yeah, Vitamin B, ẹ jẹ́ ká sáré fast forward. So fast forward to ẹ wá gbọ́ pé Mystique ń bú yín lórí platform Mercy.
Sister Abẹ́fẹ́, Sister Abẹ́fẹ́, jẹ́ má bínú. Sister Abẹ́fẹ́, jẹ́ hold on, ẹ jẹ́ hold on. Ẹ ní Vitamin B, ẹ jẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹ sọ ẹ jọ náà. Sister Abẹ́fẹ́, ẹ̀dẹ̀ ní kọ́ Was I rude?
Moderator, don't mute her, please. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Kó sọ̀rọ̀, à ń gbọ́ ẹ.
Vitamin B sọ nísìnyí pé wọ́n ní Liars gbé mi sí orí call. Ipe mi àti Liars la jọ ń sọ̀rọ̀, wọ́n wá add Vitamin B. Vitamin B, according to èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò sí bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ pé vitamin, ẹ̀yin lẹ pé Liars, ipe kó fi mí sí orí call. Ẹ̀yin àti Liars ti ń sọ̀rọ̀ kẹ́ tó fi mí sí orí call yẹn. Ẹ̀yin àti Liars ti ń sọ̀rọ̀.
Ẹ wò, ẹ má worry nípa you guys.
However, ó ṣàwà ń bẹ̀.
Hold on,
See, the bottom line is ẹ jọ wà lórí call.
Bottom line, Yeah, bottom line,
Aṣáàjọ wà lórí call ni.
Ẹ jọ wà lórí call. That's the bottom line.
Yes,
Kí ló sweet nínú yẹn?
Bottom line of that conversation was ẹ̀yin àti ẹ ti ń sọ̀rọ̀. Èmi ò dẹ̀ bá yín pariwo, ẹ má gbàgbé o. Ẹ̀yin àti Liars gan lẹ́jọ́ bára yín jà.
So, kí ló fẹ́ fàyọ nínú yẹn?
Nǹkan tí mò ń ṣe láti sọ wípé ẹ̀yin àti Liars lẹ́jọ́ bára yín jà. Tọ́rọ̀ yẹn fi tèmi gan fi kúrò lórí call.
Okay, ọ̀dà oya ní sùúrù, àti move on.
Mi ò sọ kankan.
Let's move on from that.
You are not making sense.
Vitamin B àti Liars ló ń jà, that's fine. Àti gbà yẹn. Now, Mystique, my question to you is, at what point ló wá choose pé ó fẹ́ fi platform Mercy fi bú Vitamin B, and why?
Mi ò fi bú wọn o. Mi ò fi bú wọn. Ìjọ yẹn, I think I remember the first day I said it. Mi mọ̀ kọ́ tá à ń sọ. Mo kàn ní, Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ débẹ̀. Mo kàn ní pé, ah, ọmọ nínú J4M yìí, tábàlẹ̀ ní tó yẹ kó sá fún jù, Vitamin B ni. Mo sọ, mo dẹ̀ tún máa tún sọ, òun ni Vitamin B.
So kí ló dé tó ṣe rò pé Vitamin B ló ní J4M?
Because Then, no, kò ṣe pé àwọn ní J4M, because then ẹ máa penetrate everybody, acting as if any interest everybody at heart, but then you're going around.
Everybody, sorry, Abefemi, sorry, sorry, I'm so sorry. Everybody, you have to mention names.
Ẹ jẹ́ land now. Ah.
Ẹ ó yá, Mystique, mention three
Mention name now.
You have to mention names.
people that she was
Àwọn tí mo penetrate, ṣé bàbá Mohbad ni àbí ìyá Mohbad àbí Wùnmí?
Okay, Vitamin B, ẹni sùúrù, ẹni sùúrù. Vitamin B, Let me put your chapter on hold, ní sùúrù. Mystique, since this whole falling out from a platform or no falling out and all of this and all of that that has happened, now has there been any time where your number was given to people táwọn èèyàn wá ń pè ẹ́ tó wá ń threaten ẹ?
Ẹ power tap o.
No, No, nobody called to threaten me. No.
Did you change your number because anybody gave
No, no. Yes, I switched my number because at a point, yes, there was this particular day on Binsi's live stream, somebody was pasting my number, my Niger number, and then my other number, the one that ends with 77. Somebody was pasting it on the comment section. Reason why I switched my number.
Okay, so did you think that it was Vitamin B, Temi, or anybody?
No, no. No.
Like,
So yes, mi ò dárúkọ. I didn't know where it was coming from, but in my head I was thinking, okay, probably because of these people that I fell out with. Tennis platform and co, because those were the two number mẹ́ta ni mo ní, but those were the two number tẹ́ pé máa fi ń communicate lórí ọ̀dọ̀ tèmi. Mo kàn pé, well, you know what, it is what it is. Bí àtọ́rí à ń jà ni, mo dẹ̀ switch, mo dẹ̀ change number yẹn.
Okay. So I feel like, see, Mistake, again, we're all, me, I know that if you of you, any whatever Mistake is so, Mama for everybody, like it, but again, I feel like, I hope that with everything that you've done so far on TikTok, you can acknowledge
Sister Befe, Sister Befe, Sister Befe, Sister Befe, Sister Befe, hold on.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹni kan power tap, ẹni kan tap.
Ẹ 211.
Sister Befe.
Why are you people not tapping on the screen? Kí ló ṣẹlẹ̀? Oh yeah, five people, share to five people, tap on the screen because we, and again, we are using this platform. Èmi ìtọ̀rọ̀ pé afẹ́ address nǹkan kan, mo kàn ti sọ pé mi ò ní go live lé ní mo fẹ́ máa wo bẹ́ẹ̀ ṣe ń fira yín ṣẹ̀sìn lórí social media. But again, we're doing this on a neutral platform. So if anybody feels like they have anything that they need to clear, ẹ wá sókè kẹ́ clear. The only thing tí mo kàn lè sọ ń pé respect the owner of the platform, respect the people who are moderating, that's all. But if you have anything you want to come and clear, or if there's anything that you heard that Mystique said, because Amy got so many things, tí Mystique, Amy, I, for one, I was highly, when I say highly, disappointed in the things that I saw you say and do. I was highly disappointed, and I knew that mo mọ̀ pé o máa ṣe pé kò sẹ́ni tó lè gbéná kojú ẹ̀, but mo mọ̀ pé o ò tó bẹ́ẹ̀ láti gbéná kojú mi because I know that mi ò kọjá àyè mi lọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mi ì ṣe àbòsí anybody pẹ̀lú ẹ̀, mi ì dẹ̀ ever condone any form of àbòsí of any kind pẹ̀lú ẹ̀. So I feel like I stood in that gap of pé, okay, everybody, let's go for peace. Let's make sure that we don't fight. When people fall out, okay, it's okay to fall out, but it's not the fallout that matters. Nǹkan tá a bá ṣe fúnra wa ní time tá a bá ń jà yẹn, àwọn ọ̀rọ̀ tá a bá sọ nípa ara wa ní time tá a bá ń jà yẹn ló ṣe kókó, kò kí ń ṣe nǹkan tó fàjà gangan. And I've always said that pé èèyàn lè jà, ogún ọmọ ò lè ṣeré fógún ọdún, but ìgbà tẹ́ ń jà yẹn, what are you doing? Mistake, you have to evolve from this position of you always using people's
Sister Befe, wait, hold on.
Mistake,
Please, let me, sorry to cut you off.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap.
Sister Befe, sorry, I'm sorry to cut you off.
Mistake, ní sùúrù, máì tí sọ̀rọ̀ for now, please. Ẹ jẹ́ kí wọ́n power tap kan gbé like yẹn dé 25K. You can now continue. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ Kàrímọ́ díẹ̀.
Ẹ tún wá gbé Kàrímọ́ sí screen.
Ah, mummy mi o. Ẹ bá mi wá mummy.
Yèyé Fọlá aya Kọ́láwọlé.
My mommy.
Ẹ jọ̀ọ́, ẹ má bú ẹni tẹ́ bú yẹn.
Ẹ power tap o.
Let me see.
Kò tọ́jú mi, ó gbé mi lẹ̀ láti kékeré.
Sister Abẹ́fẹ́
Ah, ìyá wa jẹ mí o.
Mi ò rí nǹkan tí Bọ́lá Àwo kọ.
Bí mo ṣe wà yìí, mommy syndrome ló dà mí láàmú lágbàlagbà. I lost my mommy when I was 3 months.
25K like, please.
Ó gbé mi sílẹ̀, ọmọ oṣù 3 ló ti fún mi láyọ̀ gbé yìí.
Ẹ máa fẹ́ kó Kàrímọ́ jẹ́ àmàlà kòkó tẹ́ ẹ fẹ́ kàbọ̀.
Gbogbo àwọn ìyá Búkáìlà, ìyá bàbá mi tó fún mi lájẹ́ tí mi fi ní sí mi báyìí. Òun ló jẹ́ káyé mi rí báyìí o, bàbá mi rí o.
Kí n mọ̀ nǹkan tó máa fà á.
Please, mi mọ̀ ibo la já sí báyìí now.
Ìyá jẹ̀rí.
Abeg, please, let's continue now.
25K likes, ẹ jọ̀ọ́ now. 2K more to go, please.
My mommy left me when I was a baby. She never looked back, my mommy. Mommy mi o, ìyàwó Mukaila, ìyẹn stepmother mi.
Ọlọ́run, Ajia.
Ìyẹn máa fún mi ní àbàrà láàárọ̀.
Heaven no sure for you o, Ajia.
Ẹ bá mi wá mummy mi o. My mommy Jùmọ̀kẹ́ fi mí sílẹ̀. Kò tọ́jú mi, ó gbé mi lẹ̀ láti kékeré. Ah, ìyá wa jẹ mí o.
Ó yá, let's go.
Bí mo ṣe wà yìí.
Yes, you can continue. It's 25
Okay, Sister Befe, when the whole call out happened, tẹ́ bá ń gbọ́ pé èèyàn move on like nothing happened. But ṣẹ́rí, the only reason why I came up today was tí mo ṣe ṣí TikTok, tí mo ṣe gbọ́ pé Vitamin B dárúkọ Mystique, knowing fully well that I never addressed anything that happened between she and I. I moved on like nothing happened. But then you're coming out here acting as if I did something wrong to you, Vitamin B. You knew deep down.
But you did something wrong though, Mystique. You mentioned that name on the platform.
I did not do anything.
You mentioned that name on the platform.
Yes, I mentioned that name because èmi àti yín, we were cool. And then mo jáde, you were now the one, the same person. Eh? Tẹ wá ló ń pèèyàn lórí phone torí mo wà lórí live stream èèyàn. Ìgbà tó ọ̀rọ̀ bí á pé mo lọ bọ́tà yẹn, mo bọ́tà yẹn kọ́ ni kókó yẹn tiẹ̀ pé problem. But the things you were saying underneath it, and then when she heard that I spoke about it, she is here listening to me right now. She did not even utter a statement. She did not even utter a word. She never said anything about it. She was even tackling Vitamin B.
Abẹ́fẹ́, sorry, mo check, mo dress up, mo lọ sí iṣẹ́.
Ẹ hold on. Vitamin B, ẹ hold on. Vitamin B, ẹ hold on.
Mo lọ síbi iṣẹ́.
Ẹ hold on. Ẹ jẹ́ n land.
Listen, Mystique, kí ló ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ?
Ẹ jẹ́ n land. Bẹ́ ṣe ń ṣe. Ẹ jẹ́ n èmi àti
That's the question.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo sáré fẹ́ interrupt Abẹ́fẹ́.
What's the question? Because èmi gan ẹ ti lost me o. That's the question.
That's the question. Kí ló ṣẹlẹ̀?
Òun ni mo sọ pé nothing happened.
Ẹ̀hẹ́n.
It was that
So nothing happened, but then you went to a platform and you said somebody profile kan Vitamin B ló wà ńbẹ̀.
Nothing happened.
You said you were expecting me to come and support you lọ́dọ̀ MFM.
No, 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 no. Mo ní No, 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 I never said that to you.
Support you for what?
Never said that to you.
Support you for what? Kí ló ń sọ? What are you saying?
Never said I never said that to you. I told you. Mo sọ wípé it was what you said on that voice note.
That was what you said. That was what you said.
Ah, mo ní Vitamin B ṣì máa sí yín níjà ti tẹ́lẹ̀ ni.
You didn't come out to tell me that. Pé ṣé mi àti ẹ níjà ti tẹ́lẹ̀.
I asked you. I asked you.
You didn't come out to say that.
Ìgbà put you, no, no, Vitamin B.
You only said, àwọn tí wọ́n expect.
This was the same thing you did.
Abẹ́fẹ́, sorry, mo ń dress up láti lọ síbi iṣẹ́ ni.
No. Ẹ ó dọ̀nà, má bínú o. Nǹkan ìjọ yẹn tẹ fi láì sórí fóònù. Mo ní Vitamin B mi ò ẹ kọ́kọ́ ń bí mi, mo ní kò sí kankan. Mo ò kàn fẹ́ wàhálà mọ́ ni. Tí bá ní pé kí n máa
Yeah, because you were expecting me to come and support you on MFM.
No, no, I never put it to you.
Kí ni mo fẹ́ wá ṣe ń bẹ̀ náà?
No, níbo, for where?
Kí ni mo fẹ́ wá ṣe ń bẹ̀? You were saying it.
No, for where?
Gbogbo ìgbà ló máa ń sọ ẹ, àwọn tó expect come and support ẹ.
Vitamin B for where? For where?
Support you for what?
I never said that to you. I never said that to you. What I said was Vitamin B.
Mystique, go bẹ̀.
Ṣé màá ti ń jà tẹ́lẹ̀ ni?
I'm not here for this conversation.
Vitamin B, oh my God. Mo ní ṣé màá ti ní jà tẹ́lẹ̀ ni? Mo ní kí ló dé tó wáyé pé ìgbà tí mo wà lọ́dọ̀ MFM tí mo ń ṣiṣẹ́ lọ́wọ́, kí ló dé tó jẹ́ wípé I was mentioning your name because nǹkan tẹ́ sọ, you knew what you said that mama kini chat yẹn.
Why tó ṣe you kept on mentioning my name? Nítorí kí ni, for what?
It was what you said nínú recording yẹn because I feel like, ah, ìmọ̀ tẹ́lẹ̀ yóò ní jà ti tẹ́lẹ̀ náà.
Ìwọ nìkan kọ́ ni mo dárúkọ ẹ̀. Mo dárúkọ MFM.
Èmi lẹ dárúkọ, ẹ dárúkọ MFM.
Láì ẹ má jẹ́ kí ọmọ yìí kó dárúkọ yín mọ́.
Ẹ dárúkọ MFM.
Play the show now.
Ẹ dárúkọ ẹ dárúkọ MFM.
What are you saying?
Ẹ dárúkọ MFM. Ẹ dárúkọ MFM.
Play the show. Play the show.
Ẹ dárúkọ, mo máa wá, ẹ má worry.
Tó táyọ̀ bá fẹ́ bàjẹ́, ẹ má lọ cut ẹ̀.
I am ayé don't curse.
Play the show. You were not even talking about Wọ́n lẹ̀ bẹ̀.
Don't curse.
You were not even talking about Kílẹ̀tẹ̀ àti Liars Money conversation tó máa record wa. You were not talking about that. You were here talking about
I did. I did. I asked her.
Vitamin B, mi ò fẹ́ kó ṣẹlẹ̀ ló bá máa ṣẹlẹ̀ mi ò fẹ́ kẹ́ bá
Sister Befe, Sister Befe, I don't mi fẹ́ kọ́rọ̀ yìí kó jẹ́ Royal Rumble, honestly.
Ìwọ ẹgbẹ́ àti olè ní Royal Rumble for where?
I did. Ẹ jẹ́ má ẹ jọ Vitamin B, ẹ jọ̀ọ́ má ṣe pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa.
Ibo nìyẹn ti ń bọ̀? Èmi ò fẹ́ hard me tán ti ṣẹlẹ̀.
No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa.
Oh, Vitamin B. Ah, ẹni ẹ̀yin méjèèjì ẹni sùúrù, ẹ̀jọ̀ ẹ má ṣàṣe lọ́n bí. So Mystique, you've just confirmed to everyone listening to you right now, 211 people, that Vitamin B ò ṣe nǹkan kan. Apart from that conversation between her, listen, listen.
Sọ pé kò ṣe nǹkan kan o.
Apart from the conversation that you heard between her and Liars, that you claim that Liars accidentally recorded.
That you heard and pissed you According to them.
According to them, oh, according èmi ò sí bẹ́ẹ̀ o.
So
They said she accidentally. That was what they said. I wasn't there.
Ẹ jọ máa support ara yín ni.
So hold on, Okay, hold on, hold on, hold on.
I just support ara wa. I don't know her. And I said you guys were friends then.
No, she can support that. Oh my God, Mystique, ẹ bá mi mute Mystique. Jẹ́ ká dúró ọ̀rọ̀ sọ. Now you have acknowledged now that you is because of that conversation that you heard, and that's what put a strain on your relationship with Vitamin B. Now you also told us here now that you've not abused Vitamin B, but you made a comment, a rude comment on MFM's platform, making reference to her, which is offensive. So we take that in yẹn ti lọ. Now, bottom line, you pay kí ló fàjà láàrin wa àti Vitamin B is liars that recorded something. Bóyá
Sister Ẹ jẹ́ padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ jọ̀ọ́ bá mi tún sọ. Ẹ jọ̀ọ́ má bínú.
So now I am saying that we have established here and now that nǹkan tó mú ẹ bínú sí Vitamin B, the main thing that put a strain on your relationship with Vitamin B was because you had a conversation, whether it was intentionally recorded or accidentally, a conversation between Vitamin B and Liars, where they were talking about you and you felt like Liars said, Vitamin B said something that didn't sit well with you. And that was what got you upset, number one. Now, secondly, while you were upset and while you are detached from Vitamin B, you then sat on MFM's platform one day and you made reference to Vitamin B when a profile J4M came up or said in the comment or whatever, you said, "Ah, don't have Vitamin B, can you call Abi? Is that right?"
No, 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 that was what.
You said that.
No.
No.
Mm-mm.
But mistake, me okay or so. I'm just saying in the context that
No, it was not because of any profile. No. It was not because of any profile.
Mistake, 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 Mide, Mide, Mistake.
It was not, no, it was not because of any profile. We were speaking. We were speaking.
No.
Mo dẹ̀ sọ, and I'm going to say it again.
I'm
Sister Asabefe, mo máa tún sọ again nǹkan tí mo sọ. Mo ní, ah, mi ìsẹ̀mọ̀ kan tá a sọ débẹ̀. Mo dẹ̀ sọ, mo ní tó bá ní pé ta lẹni kọ́ bẹ̀rù jù nínú kíní J4M yìí, it is Vitamin B.
Mistake, Mistake, mistake.
It is mistake.
But me, I just repeated exactly the same thing you said. Me, of course, so word for word, but she saw my point is for somebody.
But it wasn't because the profile came up. Kò ń ṣe pé the profile kan wọlé.
Listen, No. I don't care whether the person came up or they were in the comment section. No. My point is this. Now, you and her are falling off because you heard the conversation between her and liars. Now, oh, Bawashe, you have no business. You have no reason to make reference to her in any light at all on MFM's platform, especially because her and MFM are also not in talking terms. When you do that, you are setting that person up for drag or for a job or for something, because bó ṣe sọ yẹn, if one or two people tó bá bá yẹ gbé, ah, bẹ́ẹ̀ táwọn ibi tó dárúkọ yẹn, ah, kìíní kan, ẹjọ́ ti bẹ̀rẹ̀. So in that light, if you feel like your relationship with somebody is not going well and FM along your separate ways, you can go your separate ways and you know better not to mention them or say anything that has to do with them again. Because relationship ìgbà tó ń dùn ẹ̀ pé gbogbo wa sí. So tó bá dẹ̀ go south, we honestly do not need to know. So again, whether you like it or not, may mistake, you are burning bridges on this space, but we're not going to get there now. Loving you, àbí èèyàn kan by mi dé ìkan nínú yín, mo mọ̀ pé nǹkan máa ń pè you want to say something. Ó yá, ẹ on mute, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ jọ, èmi ní question kan láti béèrè lọ́wọ́ Mystique.
Ó yá.
Kí ni reason tí Mystique fi sọ pé
Wájà Bẹ̀fẹ́mi fẹ́ sọ̀rọ̀, ẹ má bínú.
No, ní sùúrù.
Adéláìdé, wait.
Kan ni.
Ní sùúrù, Adéláìdé máa dáhùn. Ẹ jẹ́ kí wọ́n béèrè question.
Wait, wait, wait. Ẹ jẹ́ kí n béèrè. Ẹ jẹ́ kí n béèrè. Èmi fẹ́ mọ reason tí Mystique fi sọ pé Wùnmí o, ọmọ burúkú ni Wùnmí. Kí ni Wùnmí ṣe Mystique? Mo fẹ́ mọ̀ yẹn. Àti pé kí ni reason tó ṣe sọ pé Wùnmí máa ń nà ya ọkọ ẹ̀? Kí ló rí? So o ti rí ibi tó ti ń nà ya ọkọ ẹ̀ rí ni? Mo fẹ́ mọ̀ yẹn náà.
What evidences?
Madam, I didn't come here for you.
Wait,
I didn't come here for you. I didn't come here for you. So
No, you have to answer the question. You have to answer the question.
Just small. Everybody, Shelley, mute gbogbo yín.
Sister Befe, Sister Befe, okay.
Mystique, listen, listen, Nisuru. See, whether you like it or not, let me tell you one of the reasons that I want you to answer these questions is because, listen,
Abẹ́fẹ́ o.
Sister Befe, I'm sorry. Vitamin B tí mo gbọ́ ẹ̀ ni mo fi wá and then because of Adelaide.
I just want to chip in. Jùmọ̀kẹ́, ní sùúrù mọ́.
All right.
Ní sùúrù. Èmi wà lẹ́nu iṣẹ́ tí n bá ń já wọnú ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ọ̀dọ́ gbégbòrò ni mo wá ṣe. Bọ̀jú gbogbo ẹ̀ lọ. Kí ni kókó ìpàdé ẹlẹ́yẹ tẹ̀ ń ṣe láàárọ̀ yìí? Mi ò tí get mi ò understand.
Torí tí mo ṣe wọ TikTok, ó ṣá, mo wọ TikTok, mo dẹ̀ gbọ́ tí Vitamin B dárúkọ Mystique, òun ló jẹ́ kí n gòkè o.
Òòṣà ní sùúrù jàre, Everybody dákẹ́ fún ẹ sí bóyá ọ̀pẹ́ bẹ́ẹ̀ ni kò fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ gidi kan, ọ̀rọ̀ òṣì ló wá sọ.
Kò ń sọ̀rọ̀ òṣì, mo serious. Kí ni kókó? Because like I'm not understanding this whole thing.
Ẹ jẹ́ bá mi mute òòṣà, moderator, ẹ bá mi mute òòṣà, orí ẹ̀ ti fọ́ pẹ̀lú question òṣì tóbi mi yẹn.
Ó dà pé network òòṣà ò dá láàárọ̀ yìí.
Mo stupid ni.
Network òòṣà ò dá.
Ṣé ọ máa bá mi ṣe ọ̀dẹ́?
Òòṣà, òòṣà.
Tó bá ti yá
Ẹ káre.
Oh yeah, serious.
Ẹjọ́ ara yín jẹ.
No, Osha, serious. Let's clear this once and for all. Mystique is a question that èmi náà ní láti bí ẹ because this question.
I'm not joking. Can you stop muting me? I'm
Ẹ má mute Osha mọ́, ẹ má lè kó ṣàbínú.
Again, mute me. Stop muting me or whoever it is that is muting me. I'm serious. What is the point of this whole brouhaha this morning? I ìbéèrè òfàjà.
Osha, number one, number one.
I'm just asking a question.
Brouhaha yìí, Mystique, má dáhùn.
Mr. Abẹ́fẹ́, jẹ́ kí ẹ jẹ́ kí n dáhùn. Ẹ jẹ́ no, ẹ jẹ́ kí n dáhùn.
Má dáhùn, No, má
No, ẹ jẹ́ kí n dáhùn. No, ẹ hold on.
Orúkọ mi ń jáde, mi sọ̀rọ̀.
dáhùn.
But mo kàn fẹ́ mọ̀.
Má dáhùn jàre, ní sùúrù.
Ẹ hold on now, ẹ jọ̀ọ́ now.
Àjá àròjọ, Mystique, ní sùúrù jọ, Màdé nìyẹn.
You are not in the position to answer, please.
The bottom line of the brouhaha is that for the past 3 days, what is Gbasgbos?
Please.
Some of us are privy to it, some of us don't have all the information, and we are having headaches. So as much as we want to know, we want them to come out and tell us everything that they cook behind closed doors. We also want to try and just get some clarity on some of these things that got on law. So you understand? There's so much has been put out there. Tó ní orúkọ Mystique nínú. Again, it is up to Mystique. You know what? You don't have to answer any question. You can let us continue to run with the narrative that we have of you in our head. Because again, you yourself, you have given a picture, you have given yourself off in a certain way. Tó yẹ pé kò kí ń ṣe way ọmọlúwàbí. I will be very honest with you. I've not since you I saw your moves, I didn't I stopped reaching out to you and I thought, okay, there's no point. Because remember that when your issue happened with Temi's platform, I was on top of you. When I say wọ́n wá ń bẹ̀ mí, èmi gangan ló ń bá wí. Mo kàn máa ń wẹ̀, mo kàn máa ń rẹ́rìn-ín ni pé ó dà pé o ò serious. Because I was the one, and the same way tí mo ṣe ń bẹ̀
Mi ní parọ́, mo bẹ̀ ẹ́, mo pè é Jùmọ̀kẹ́, mo dẹ̀ bẹ̀
So the same way tí mo and I was the one who even called Osha and said, "Osha, bá mi pa àwọn ọmọ yìí kò bẹ̀ wọ́n." I called you, I begged you. I called Gentle Girl, I begged Gentle Girl. The same way I was begging Temi. And you mẹ́tẹ̀ẹ̀ta, I was begging the three of you at the same time. And news flash, agídí kan náà lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jọ ń lò. Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà. And ìgbà tára yín dẹ̀ wálẹ̀, mo dẹ̀ rí pé okay, ẹ finally gbà again. And I thought, okay, Mystique yo, Gentle Girl, ó yá, ẹ máa padà bọ̀ lórí platform no matter what happens. Ìjà ti dé, ìjà ti dé nìyẹn, àti parí, àti parí ẹ̀. And then yes, but you need some time. And I thought, okay, I have to respect you guys and respect your boundaries. If you need time, you need time. Because tell me not about something I need time. Because think thing baba ńlá kó anybody lè ṣe mí ní gbọ́. Sójà ni mi go ni mo gbọ́ mi gbọ́ come. And I saw that, okay, with time, one day, in fact, mo dúró sọ́run Gentle Girl báyìí, mo ní, "Gentle Girl, yeah, èní yìí, you have to go, you have to come, you have to come." Ó dẹ̀ wọlé, ó dẹ̀ comment. And in fact, the very first day tí Gentle Girl tó tẹ seat, ìwọ gan ló ń jà fún ẹ̀yin alábòsí tẹ̀ ń bẹ̀rẹ̀ Mystique, ṣé ẹ̀ mọ inbox ẹ̀ ni? But at least she gave me that respect and she came up. But ìwọ yìí ò ṣàgídí onírárá o nígbà mo dẹ̀ lókè. Ìgbà tí mo dẹ̀ pẹ́ pẹ́ dé stage kan, mo rò pé wo ó ti sún mi, èmi gan mo it's not like mo ní time bẹ́ẹ̀ yẹn. And then I saw you on another platform. It wasn't
Àbí ǹjẹ́ sáré gbà lẹ́nu ẹ̀? Ìgbà tí mo pè é, tí mo dẹ̀ ń gbọ́ di next, wọ́n ti ń bẹ̀ mí, wọ́n ti ń bẹ̀ mí, mo dẹ̀ rọra fi sílẹ̀.
Ó lóun ti fẹ́ sá lọ, ó lóun ti fẹ́ sá lọ, ní ẹ̀dùn múlẹ̀.
Adéláìdé àfẹ́ sọ̀rọ̀ yìí dákẹ́ náà.
Ó ní ẹgbẹ́ òun lẹ̀ kẹgbẹ́ òun sókè.
Ẹ ká Adéláìdé sọ̀rọ̀. Adéláìdé
Dákẹ́ náà, dákẹ́ náà.
Tó o bá sá lọ, ikú pa ẹ́. O ò gbọ́dọ̀ kúrò.
Abẹ́fẹ́.
Adéláìdé, má bu èébú, má bu èébú, sọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni.
Adéláìdé, don't curse, please. We don't want cursing here, please.
Ẹ má bu èébú. Mo tẹ̀ ń ṣeré sí tẹ́lẹ̀, but
Adéláìdé tó bá gbẹ̀bù máa já ẹ bọ́ o.
Wọ́n ti answer question tèmi o.
ẹ calm down.
Everybody, mute. Mo sọ̀rọ̀ kan lọ́wọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan nílẹ̀ kí n lè close chapter ọ̀rọ̀ yẹn. So again, when I saw your move, and then you went on the platform, and that platform I see was you, Liars, Ken, Kinky, in fact, you, a few of you, tell them shake, the first show you did, everybody on the platform were upset.
Sister, sorry, Sister Befe, Sister Befe, hold on.
I said to them, You see,
Mi ṣe mo kíní mi mo cause mo kọ̀ wọlé sómi ilé mute. Mo ṣe ní kó drop me, then bring me back on. Sister Befe, please, hold on.
No, we can mute you.
Ẹ jọ̀ọ́ má bínú.
You don't have to drop you. We can mute you.
No, no, mi ṣe ó tiẹ̀ sí ṣe ń sìn, ó ti padà because I was on a call. Sister Befe, hold on, please, hold on. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. If Adelaide is gonna curse me, because sórí Adelaide kan mo ṣe sọ̀rọ̀ tèmi náà lé nìyí.
No, don't worry. Adelaide will not abuse you.
If she's gonna curse me,
Mystique, Mystique, mo ti mute ẹ ní sùúrù. Adelaide is not going to abuse you. Adelaide no more. See, the difference is Adelaide knows that when some of us are on seat, she cannot be abusive.
Ẹfẹ máa wà ní comment section.
Okay, sounds good. Vitamin B. So Adelaide knows that when we're on seat, she can't be abusive. And I feel like you've seen that. Like everybody got to look and be gbogbo èèyàn ló ti wà respectful in one way or the other. So just hold on. Now, my thing to you now is this. When this whole incident then happened, where I then saw that you went on the platform and you were doing talking, talking, I held people back. A lot of people, I held them back. Pé ẹ jọ̀ọ́, ẹ ṣàfilẹ̀, ẹ má dá lóhùn, ẹ sílẹ̀. That show was done twice. And I remember a conversation that I had with some of the panelists where they said, Tí Mystique bá tún ṣe show ẹlẹ́kẹta fún wa, a ní gbà, a máa dá lóhùn. Before I now said, "Okay, everybody, leave them to do the show. This weekend we have something planned. Saturday, we'll all come out. I'll give everybody the platform to express themselves." And that was how it happened. And that was how that went down. So that's like almost like five bridges got burnt there. Remember that ọ̀rọ̀ ìwà tí Beauty by Chocho, mo try, mo wà civil pẹ̀lú ẹ̀yin méjèèjì. I told you off, I told you your mistakes. I spoke to Chocho as well and told her where she made mistakes. And I remember that conversation after Chocho left, gbogbo aládé sọ̀rọ̀ pé mistake Yorùbá má ṣe nǹkan báyìí. Lóòótọ́ tí ọlọ́rọ̀ bá rọ̀rọ̀ ẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lèèyàn ń jẹ́, but there will always be a limit to the things that you say and how you say certain things. So ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn. Now everyone has a perception of you. Mystique ni snitch, Mystique ni dalérú, òun ni igi wọ́rọ́kọ́ tó ń da everywhere rú. Tí Mystique bá wà, àárín yín báyìí, àárín yín máa dàrú. Ó wà lọ́dọ̀ àwọn lágbájá, àárín wọn dàrú. Ó wà lọ́dọ̀ àwọn tàmẹ̀dò. So the question now to you, Mystique, is people are saying they've heard you say, èèyàn burúkú ni Wùmí, ó nà ìyá ọkọ ẹ̀, kí Wùmí ò ń ṣèyàn gidi. And the question is, why? I know that liars told you a lot, and I know that you were on a group call with Iya Mohbad, but now we have 247 people asking, what was it that you saw that convinced you so much that Omowunmi is a bad person? And why?
Sister Befe, one thing, I wasn't a group call with Iya Mohbad, and then let's please, let's take it back. Let's take it back. I think there's something you said. You said, ipe bóyá pé wọ́n rí mi mo ṣe show. Sister Befe, mi ò ṣe show now. Regarding that part, ipe mo sọ pé they are begging me back. It was this, there's this Celesta must go. That person was chasing me around. Ẹni yẹn, ó ń tẹ̀lé mi kákàkiri. I will never say something like that on a platform. Kò ń ṣe pé bí wọ́n pé mo ṣí show. Sister Abẹ́fẹ́, ẹ jẹ́ kí wọ́n gbé wá ibi tí mo ti sọ̀rọ̀ yẹn.
No, Èmi ti gbọ́, èmi gbọ́, èmi ti gbọ́, èmi gbọ́ fún ara mi, you said it.
Ẹ hold on, Sister Abẹ́fẹ́, Sister Abẹ́fẹ́, hold on. Sister Abẹ́fẹ́, hold on. Sister Abẹ́fẹ́, hold on, ẹ hold on o. There was Celesta kìíní kan must go. Mo rántí dáadáa nígbà pé láràárọ̀ tí bá ti lọ sọ́dọ̀ ẹ̀mí tẹ́ bá rántí ọ̀dọ̀ parẹ́rò la máa wà lára táwọn máa tó ìjà tá máa ṣeré. That I don't know who that person was. Every time. Èmi àti gentle girl ẹni ẹ̀tẹ̀ máa ń ta sí gbà ẹ̀ máa ń pa, "Ah, who be this person? Na wetin be this one now?" Every time on that particular platform, ẹni yẹn máa ń sọ̀rọ̀ sí mi ni. And there's this other kinní tí mo tún tí náà mo ṣì block ẹni yẹn. Dot question mark ní kíní ẹni. I don't know who the person is even till now. Ẹni yẹn máa throw jabs at me, insulting me every time tó bá sí mi everywhere. Ìjọkùn wa ní pé, "Okay, you know what, alright, ó ṣe kíní kan." Wọ́n ní pé, "Ah, but you know they are actually begging me to come back." Was it after I left that platform ni mo ṣe pé Cindy pé àgbà tí tèmi sọ pé àpé kíní kan ṣẹlẹ̀ tí mo náà, No, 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 no," wípé Cindy o, tell this person this so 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 so. It was after I left tí mo ní pé mi ò ṣe mọ́. And I remember I told you then, tẹ́lẹ̀ kó ṣe sọ pé àìjà ìfẹ́ ní kíní kan kíní kan. I said I do not have any problem with this person. I am just done. But then these people everywhere tó bá ti rí mi, mi ò tó bá inú comment section, I'm still fighting for Wunmi. But then on that comment section, ẹ máa throw jabs at me. Ẹ máa insult me everywhere tó bá ti rí mi. Mo ní pé, you know what, it is what it is. Mo dẹ̀ sọ. And then the next, there was a day tí Golden Seal ọ̀dọ̀ Jokem, I remember that day very very, ẹ ọ̀dọ̀ ìpè pé Gentle Girl concept. Ìjọ yẹn, mo wà lọ́dọ̀ Jokem ní kí lorúkọ ẹ̀, what's it called? What's this person called? I don't know what happened, but Golden Seal, she said something. Fake account mi ni mo fà mí tí mo tẹ̀ fi ń rẹ́rìn tí mo fi ń rẹ́rìn. The next thing, mo dẹ̀ gbọ́ tó dẹ̀ sọ mistake bóyá sọ mistake báyìí, mo kàn gbé mistake yẹn wọlé ni.
Funmilayo, say make sure you all get peace. I pray o. Just there's only one devil among all of them.
Tí mo gbé mistake yẹn wọlé, mo ní, "Ah, Golden Seal, kí ló ṣẹlẹ̀?
Called them Liars Don't Lie.
You were Papariano's platform when you said this, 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 this."
She's the one bringing confusion between the two platforms, Temi's platform and the MFM platform.
Ẹsẹ̀ ó sọ pé ẹ ìyá ìyá mummy mú mi ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ takùlẹ̀.
Just cause confusion, lies, and she has finished with them.
So what are you trying to say? Golden Seal, The next thing, mo ẹ̀rọ sọ̀rọ̀ tí mo sọ ẹ̀dẹ̀ pé kí ni mo dẹ̀ nípa ẹ̀dẹ̀ sọ pé báyìí báyìí báyìí.
She now entered between Mohbad's mother and Wunmi,
Mo ní, "Ah, this is it now." And I think Jessica sent it to you because I recorded everything that was going on that day.
and Mohbad's mother fall for the trap. Seriously.
Wọ́n ní bóyá pé mo sọ nǹkan, mo sọ gbá kan, mo sọ àwọn kan. Mo ní ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. This is what happened now. I saw Golden Seal on Papariano tó fẹ́ máa pe mummy Yemi Shitu. Mo dẹ̀ tákùlẹ̀ and then she want them joker platform tó lọ fẹ́ máa sọ pé ẹ kíní kan kíní kan. Ó dẹ̀ dárúkọ mi sí, ó dẹ̀ dárúkọ mi sí, ó dẹ̀ gbé mistake wọlé. Mo dẹ̀ lọ comment section gan ni mo wà. Tó dẹ̀ ṣe clarify ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ bọ́ta ń bẹ̀. Wọ́n dẹ̀ máa send ọ̀rọ̀ sí nǹkan tó lọ send sí yín and that was that. And that was that.
It wasn't like pé bí pé mo ṣí platform, but you see that Celesta kíníkan kíníkan àti kíníkan dot, mo ṣe block ẹni ẹ̀ to date. Everywhere you see me, you always tackling me. You alábòsí ni mí. Kò tí ì sí show gbogbo gbà yẹn o. Kò tí ì sí show gbogbo. I'm not gonna lie, kò tí ì sí show. And everywhere you see me, you tackle me, you say this, you say that. I'm like, ah, what is your problem now? Move on.
And Mistake, please, you're just repeating the same thing.
Let's agree that you were triggered.
Yes.
Any sùúrù.
I was, wait, no, easy baby, please don't do that. Don't do that.
Let's agree that you were triggered.
I was triggered. That was what made me say what I said then. I'm not going to deny it. Mo sọ.
Okay, that's fine. That's fine. Ọmọ àlè ló máa rínú tí ò ní bí. Now to the question. What was it that made you say that Ọmọ́wùnmí is a bad person? Kí ló rí? Kí ni nǹkan tó fi hàn ẹ́ or tó gbọ́ or tó tó fún ẹ?
Wọn fi kọ́kọ́ wọn mi o. Ìgbà tí mo pe kí lórúkọ ẹ̀ Joshua ń gbà yẹn. He was in the group ni mo gbọ́ voice note ẹ̀ tó ń pariwo, ẹ don't do this, don't do that, don't ṣe gbá kan, kọ́ máa ṣe kíní kan, ah ah. And then I put a call through to her. I said, ó ṣe join a group ni, what is going on? Ní pé mi ò sí mi kí n really gbọ́ voice notes because most of the voice notes in the group, èpè ló máa ń ṣe. I don't really contribute much. Mo kàn tí èyí tí bá máa gbọ́ ni máa gbọ́, máa kọ́ kúrò bẹ́ẹ̀. Mo ní, why are you against it pé kí wọ́n parí ìjà Kàrímù àti kí lorúkọ ẹ̀? Ní pé like as far as I'm concerned, mo fi pé she's an enemy. Tó bá sì fa enemy yẹn mọ́ra, which you know very well, then nǹkan tí mo máa ń sọ́gbà yẹn sàbẹ̀fẹ̀. Tó bá sì fa mọ́ra, I mean, èmi sì fi ń pọ́ sí lè control ẹ̀. Why are you going on and on? Wípé kí wọ́n má pa àríjà wọn gbà yẹn. Ẹ kí ló dé, kíní kan kíní kan, ọ̀rọ̀ family ni. She said it. Ó ní ọ̀rọ̀ family. Mo ní yes, pé mo pé ọ̀rọ̀ family ni, but I just feel like tó bá sì fa ọmọ yẹn mọ́ra, everything máa yanjú and none of that kò ní bóyá whatever tó bá.
Ah, scheisse. Oh, sorry, guys. Somebody is calling this one. Hello? Yeah? Ah, no. No. I don't know. I have to check her. I have, I dey come and check her now because I dey use this phone dey live stream and now you dey call. I'll call you back. Okay. Sorry, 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 guys.
That you were asking Chocho pé ṣé mo nǹkan tó ń ṣe fún ìyá ọkọ ẹ̀.
I have to change the phone now.
Mistake
Ẹnu tí máìkì ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yìí.
Àǹtí Àbẹ̀fẹ́.
Sister Befe, and see, sorry, please, I want to say
Eh, Adelade,
Ma?
something. She's contradicting herself.
Ló lọ ronú irọ́ tó fẹ́ pa ni irọ́ ti bá tiẹ̀ jẹ́.
Wait, Sister Jimmy, please wait. So,
She said you should unmute her. Wọ́n ní kẹ́ mọ̀ ọmú tààrà.
Fast,
Sister Befe, she's contradicting herself. She said, this is that Chocho said they should not settle the fight between Wumi and her sister. And now you are shouting again that you said our family in come Dasi. I don't understand. You are the one like questioning Pretty by Chocho that why don't you want them to settle the fight between them?
They cannot settle Wunmi and Karimo.
You know, I get to continue. So You are
Mystique, you can't be unmuted.
The enmity has gone too far.
contradicting yourself with what you're saying.
There's no remedy. Even if they settle them, it will not last a week because everybody will still hold
Unmute yourself. I can't
I've also tried to unmute her.
what you said against each other.
Mystique. Jùmọ̀kẹ́ ò mọ̀ pé mo lè
Ẹ má wọlé mo ti mute ẹ̀. Mistake try request
Irọ́ ló pa.
Karimo's mother will ever forgive her.
Wọ́n lè sá lọ, ó parọ́ ni.
Lie, lie,
Àǹtí Àbẹ̀fẹ́.
America, she dropped, she's coming back.
lie, lie.
Ẹ mọ̀ pé Nàìjíríà ni
What Karimo did is unforgivable.
Wọlé ni kọ́ wọlé ni, so I can't unmute. Tí kò bá ti wọlé then I can't mute.
Ẹ má jẹ́ káwọn customer mi
Please hold on. Ẹ please, please, please hold on.
Àwọn customer
Adelaide, Adelaide,
Kọ́ wọlé ni, so tí kò bí kò ṣe wọlé bẹ́ẹ̀ yẹn, I can't unmute. Tí kò bá ti wọlé bẹ́ẹ̀, tí báyìí kọ̀ tẹ̀, ó máa mute mi, so mi ò ní lè unmute.
But did you hear my question? Ṣùgbọ́n question tí mo béèrè.
No, I didn't hear you. Please say it again, please.
So my question is this. Now you said you now told her pé ṣó mọ ṣé Wùnmí yẹn náà ṣójú ọmọ dáadáa ni, ṣó ṣe kíní kan. Èmi wá ń bí ẹ́ sìn pé now ìwọ tó ń bíyàn pé ṣó mọ ṣó mọ dáadáa ni kíní kan. Kí ni nǹkan tí ìwọ gbọ́ tó fi feel pé kò kí ń ṣọmọ dáadáa tó fi fẹ́ convince ọ̀rẹ́
Mi ò gbọ́ nǹkan kan and I'm not convinced. Èmi kàn tákù bí tí bàjẹ́ jọ pẹ̀lú voice tí mo gbọ́. The way she was going on and on ẹ.
Because I gbọ́ pé you even said it that wọ́n na ọmọ ẹ̀gbọ́n wọ́n ṣe kíní kan kíní kan.
Ọmọ ta ni? Ọmọ ta lọ́nà?
That pé Wùnmí máa ń na ó nà ìyá ọkọ ẹ̀.
Èmi àti láíláí, I never said that. Mo sọ fún yín nínú group ẹ pé èmi ò sọ. I never said that. Nǹkan tí mo sọ, mo but mo dẹ̀ ṣe mo ṣe repeat nsìn. I said, and I'm gonna repeat. Mo ní ṣé Wùmí tẹ̀ ń support gan, tá à ń support gan sef, ṣọ́mọ dáadáa ni? Like, why are you so against them? Ní pé kí wọ́n má ṣẹ́sùn jẹ́ wọn àti Kàrímọ́. That was what I told Chocho.
Ah, Karimo, you destroy Karimo.
Nǹkan tí mo sọ fún mi náà, kí ló dé? Mo ní ẹ jẹ́ kó parí ìjà. Tá bá sì fa Kàrímọ́ mọ́ra, whatever tó bá ní lọ́kàn ẹ̀, á sì máa keep ẹ̀ sáàrin ara wa ń bíbáyìí.
Was what I told her then.
Kí Chocho gan wá kó wá clear bẹ̀ yẹn fún wa.
That was what I, yeah, that was what I told her then.
These people are fighting because of Karimo.
Mo ní kí ló dé? Mo ní àdé ń lọ́dẹ sọ́dẹ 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 sọ́ ó dẹ̀ pariwo ẹ kí ni kan.
She went to Baba Mohbad team also.
Mo ní yes, ọmọ whatever that is going on between Karimo and Wunmi, I know pé family issue ni, but then what is it going to cost us?
They are fighting because of Karimo. Who are you, Karimo?
Mystique, don't worry. Let's move on from that. We have 262 people watching us. Mystique, in your heart of hearts, and because o mọ̀ pé orí kíní ni gbogbo àwa, kò sí aláya anybody tó lè know anybody níbí báyìí, and you have to be true to yourself. What do you have against Omowunmi?
I don't have anything against her. I don't have anything against her. Opinion mi ni.
So are you telling us now that you've never spoken bad about her to people?
Mo support ẹ̀, kò ṣe pé bí mo support ẹ̀ mọ́. I never, I never, to who? Tó bá ní pé kọ́ pé witness jáde, tó bá ní pé mo tún sọ̀rọ̀ ìbàjẹ́ fún anybody ni, why is nobody coming out? Wọ́n ti jẹ́ pé Chocho nìkan ló ń bọ̀tà every time. Same thing tí mo sọ, òun náà ni mo ṣe ń repeat láti sọ. I never told anybody pé okay, Wunmi, you did this, Wunmi, ọmọ burúkú ni. I never.
You see, it's part of the propaganda between liars and you people. Liars has been the one spreading all those propaganda, and you are with her.
Liars and who? What people? What people? I don't even talk to liars.
You see, you can't come here and be telling people what you know that you heard.
I am not with liars, Hindu. I am not with liars. No. I just have a fair. I am not going to say.
Hold on. Somebody wants me to bring them up. She said she did.
Bring them in love.
Mim Love. Oh yeah, send a request and come up. Will you have a seat open for you?
God bless you, sis.
She did. Okay. Admin, bring Mim Love up if or love up.
Me Love is already up.
All liars says is, if you know what Wunmi did, kì í ṣe ọmọ dáadáa, kì í ṣe ọmọ dáadáa.
It is not about liars. Please. I'm not with liars.
What did she do?
Jùmọ̀kẹ́, tó bá gbọ́ wáìsì yẹn tó sá lọ.
I am not with liars.
What exactly did she do?
Please, Mim Love.
Oh yeah.
Sá lọ tí
Mim Love, please don't match me with liars, please. I'm not with liars, please.
Omo mi, we're not going to hear ourselves if we can't clarify this whole thing.
Mim Love, you want to say something?
Any sùúrù.
Osha, please, can I say something?
Mim Love, go ahead.
I don't belong to the platform, but I follow this justice for Mohbad. That girl is a big liar. I can swear with everything I believe God. I have caught her several times on MFM platform. This girl will ridicule me to nothing.
I don't even talk on MF. I mean, I don't even talk. I do not even talk. Please stop it. Mim Love, don't even do that.
That's not true.
I don't even talk. The only thing I do is
Mystique, hold on.
I don't belong to any platform. I know you. You're a terrible liar.
Mystique, hold on. Let her talk.
I've been writing down since I don't belong to any platform. I've caught you several times. I keep wondering, what is this girl doing? From your voice, you might be of Wumi's age. But let me tell you, you have a very bad character. Watch out. You spoil people behind a lot. I've been typing, I'm at work, but I left my office to the toilet to talk. I know you too well on that platform. In the middle of the night, I live in Amsterdam. I know you. I hear you on that platform. I don't belong to no platform. I what you need. I don't know who sent you to me. You don't like me. Come out free.
See disgrace.
Come out free.
Now don't carry on a bad character come justice for Mohbad.
I'm a neutral person. I'm not on any platform. I only follow Oshari Center, but I've seen you do terrible things in the night. Come out free. I will tell you, you're a very young girl, but you have a bad mind against me. Come out free so that God will forgive you. Thank you, everyone.
And this Mystique, very beautiful, young girl, beautiful, black beauty.
All right, thank you so much. So God's hold on, oh, God's own also said you have spoken ill of Wunmi to me so many times.
I don't know. Can't get bad character. Shy.
Oh, yeah.
And if she doesn't like Wunmi sef, it's not even a force.
Let's just love.
Why don't you just join Team Baba Mohbad or you be on your own?
Thank you for that. Thank you.
You don't need to come and attach yourself with Wumi's team and then you'll be spoiling Wunmi behind.
I'm Mystique, I want you to keep an open mind when people come up and say certain things so that you can see the message in it and not feel like you're not feel like you're being
It doesn't make sense.
No, it's cool. It's cool. It's cool. Sister Abefe.
So God's own.
My question is, wait, hold on, Abefe, please, can I ask a question?
Kí gangan ni Wùmí ṣe fún yín? That's my question.
Any sùúrù Hindu. God's own. God's own just said she has spoken ill of Omowunmi to me so many times.
They're asking you now what Wunmi has done to you. You don't know her. You can't even talk.
Let's keep it.
God's own.
Yes, someone in the comment section.
God's own. Just because we fell out, it doesn't mean you should come here and start lying. Please don't do this. Don't do this.
Sister Fefe, ẹ
Because honestly, don't
Thank God so.
jọ̀ọ́.
So why are you falling out with people? That is another question. Why are you falling out? These are your friends.
Àwọn tó bá kọ́ ni kẹ́ gbé wá sókè. Ẹ má dá wọn fẹ́ pé ọ̀rọ̀ kan wọ́n fẹ́ kọ́ máa dá sí conversation iṣẹ́
Sister Abefe, no, Sister Abefe, no, please, please, please.
Eh? Mongbe, oh yeah, Mystique. So you are telling us now that you've not spoken bad about Omowunmi to anybody.
To who? Mimlove, okay, Mimlove tó gòkè ń sìn yìí on MFM's platform, ibi tí mo máa wà nìyẹn. That is where I am 24/7. I stream and like yàtọ̀ sí ẹnjọ́ mẹ́ta tí mo kàn kí n síbẹ̀. I stream. I hardly even see anything. Òṣàtẹ́báwá most time ṣe máa ń sọ̀rọ̀. I hardly even see anything. So kí ni mo fẹ́ sọ? Ẹ hold on, Sister Abẹ́fẹ́ jẹ́ hold on, Sister Abẹ́fẹ́ jẹ́ hold on, ẹ má bínú. Tí MFM máa ń give kíní nígbà míì, ìyẹn mi pé kí n má give opinion mi.
Ah, mistake.
Ìyẹn mi pé bí wọ́n máa sọ pé ẹ̀wùn mi ọmọ burúkú ni ẹ́, ọmọ àlè ni ẹ́.
How many months ago she was on MFM? She was bragging, insulting Pink Lady and Pinky and what is it called?
No, I'm not a coward. Whatever it is tí mo bá sọ, I am gonna say it and I'm gonna repeat it. Ẹni tó bá ti gbọ́ tó bá sọ wípé ah Wùnmí, ọmọ kìíní kan ní ẹ́, ọmọ kìíní kan ní ẹ́. I haven't even say anything on that platform.
Bolibi, they were supporting her. She
Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
She was the queen of that show that night.
And then ẹ má let me make something clear.
And I don't know, it's like they have all fallen out, falling out. She has fallen out with Pinky, falling out with
If this is my opinion, Sister Abẹ́fẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Bolibi. All of them are falling out.
Let me say something. Sister Abẹ́fẹ́, please let me say something. Sister Abẹ́fẹ́, jẹ́ kí n sọ ọkàn.
Adelaide, ní sùúrù jàre.
Opinion mi.
Ní sùúrù, ìyá mi. Yeah, go on. Mystique, your opinion. Mystique, you've been talking since. Let's hear somebody else. Hold on. Jẹ́ ká gbọ́ ẹlòmíì.
I'm not even I never said anything.
Are you finished?
Ẹ mọ̀ pé tó bá ti gòkè, mo máa dákẹ́ kọ́ sọ̀rọ̀. Mo kàn máa give reply mi ni. But whatever it is tó bá fẹ́ sọ,
Mọ̀mí Yẹ́misí Ṣítù, ẹ má tí on mute o. Ẹ má tí on mute. Mọ̀mí Yẹ́misí Ṣítù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. That's why I mean, nǹkan tí mi ṣe tí
Òun ni òye fẹ́ kẹ́ gbé wọn wọlé kán sì bò wá sálẹ̀ náà.
Ó dà pé moderator mi ló gbé wọn wọlé làwọn wá.
Mo rò pé mo rí lady ibì kan ni mo fẹ́ sọ̀rọ̀
Mọ̀mí Yẹ́misí, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, mọ̀mí Yẹ́misí, ẹja rí bọ́lẹ̀ ní sùúrù.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ yẹn mi ì fẹ́ kó di Royal Rumble, mi ì dẹ̀ fẹ́ ká máa pariwo pariwo pariwo. Ẹ jọ̀ọ́, I think we're all busy or we've all had a busy day. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká pẹ́ ń bí. Okay, Mystique, mi ì fẹ́ kó just mute because Adelaide also has something to say. So let Adelaide, Adelaide, oya.
Hello, Kinder.
Void of abuses, void of throwing shade.
Adelaide, ẹ make it brief o.
Mo máa make it brief náà ni.
Hello, where are you?
Ẹ káàárọ̀, everybody. Jùmọ̀kẹ́, sórí whatever téèyàn bá ń ṣe láyé, jẹ́ ká máa rántí pé gbogbo ẹ̀ ló lẹ́san, ó dẹ̀ lákọsílẹ̀.
Adéláìdé, jọ̀ọ́, má preach fún mi sọ̀rọ̀.
Wait, mi ìbú ẹ wá o, wá o, má dà kọlu o, má dà kọlu o, má dà
Wọ́n ṣe máa dárúkọ mi.
Ẹ má gbọ́dọ̀ ara, ẹ má gbọ́dọ̀ ara.
Dárúkọ mi.
Ẹ má gbọ́dọ̀ ara, Adéláìdé àti Mystique, ẹjọ́ náà.
Mystique, don't interrupt her.
Ṣé mo bú ni? Kí ló dé à? Wá ó sì kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn?
Ẹ jọ̀ọ́, jẹ́ kó sọ̀rọ̀, kó má máa sọ pé ó fẹ́ ṣe kìíní
Mystique, jẹ́ kó sọ̀rọ̀.
No, ẹ̀yin méjì ni mò ń bá wí láìdé, ẹ̀yin méjì ni mò ń bá wí.
Kó má preach fún mi.
Abẹ́fẹ́.
Wanna talk.
Ẹ bá mọ̀ pé yẹ ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, let me get out. Kí ló dé?
Oya, ẹ̀yin méjì, ẹ̀yin méjèèjì.
Mo dẹ̀ sọ gbogbo ẹ̀.
Adelaide, ní sùúrù, gbọ́ mi. Ẹ̀yin méjèèjì, Mystique, wait, hold on, Mystique. Adelaide is not a child, and I think she should be allowed to express herself however she wants. Kò tí bú ẹ, kò tí rude sí ẹ, and I don't think it is right for you to tell her how to talk or how not to.
No, Sister Abẹ́fẹ́, mi ò ní pé kó rude o.
So if she, Mystique, mute, no, Mystique, Mystique.
Mo ní kó má preach fún mi.
Must you have Jumoke?
If she, if she wants to start, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú
Ṣé gbogbo ṣé o ní answer for everything? Ní be calm.
Mo ní
preaching. You cannot stop her.
Ẹ má calm, don't respond. Do not respond to me. I'm only talking. I don't want you to respond to me. Ẹ calm down, ẹ lè yanjú ẹ̀.
If she wants to start by
I'm not gonna respond. I'm not gonna respond. Mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, kí ni?
That problem tí mo ní pẹ̀lú Mystique nìyẹn. The thing is that you're very quick to respond because you only listen to react. You don't actually listen to understand. You are very reactive and you always see Mystique. You have to be okay with accepting, taking accountability and knowing that you messed up.
Sister Abẹ́fẹ́, I didn't because ẹ mọ nǹkan tí wọ́n ti ń sọ láti jọ ẹ̀.
No, mi ò care. Mistake, mi ò mistake,
Vitamin B tí mo ká mọ́
Must you
mi ò care
lẹ́nu òun ló jẹ́
respond to what
nǹkan anybody sọ.
I'm not gonna
If you're going to keep responding, then end this conversation.
Again, I don't care what anybody says.
I'm getting irritated at this point. Ah, ẹ sọ̀rọ̀ kẹ́ yanjú ẹ̀, ó tán lẹ̀.
For every action, there's a reaction. Nǹkan kan ló ṣẹlẹ̀ táwọn èèyàn fi ń react, tó fi ń sọ nǹkan tó ń sọ. Wọn people just didn't wake up one morning and started attacking you. There's always a reaction after every action. So you cannot actually tell people how to act. You haven't been the best yourself. You have to go back and tell yourself the honest truth. You haven't been the best. You haven't been your best self.
Nobody only pass.
Uh-uh. So stop listening and stop defending yourself and answering to everything. Sometimes listen, because in ọ̀rọ̀ téèyàn bá sọ, if you have a filter, you'll be able to filter it tó right àti tó máa ṣe nǹkan kan fún ẹ. Something that will help you. You just can't continue to respond and have answers for everything. It's okay to say, "Yes, I fucked up, I messed up, or that was a mistake, or that was an accident," but stop being defensive. Adelaide, continue.
Jùmọ̀kẹ́, nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí máa bẹ̀rẹ̀, mo rántí pórí ẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Ara àwọn nǹkan tó ṣe fún mi, torí mo rántí pé ó gbomijé lójú mi.
Ẹ power tap o.
Mo dẹ̀ fi tinútinú ni mo fi ṣépè sínú WhatsApp group ńjọ́ yẹn pé
Tap, tap, tap on the screen, everybody, please. Let's tap on the screen.
gbogbo nǹkan tó ní mo ṣe lẹ́yìn, if tó bá jẹ́ truly ni mo ṣe, kí ìṣẹ̀dá everybody tó wà nínú group yẹn kó dáa fún mi.
Ẹ má ṣe pé, má ṣe pé, má ṣe pé.
Tí mi ò bá dẹ̀ ṣe, ìṣẹ̀dá mi á dáa everybody.
Kí ló sọ pé o ṣe? Wo Adéláìdé, kí ló sọ pé o ṣe?
No, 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 I'm saying it. No, kó lè rántí ni, no.
Mi ò fẹ́ pè, á fẹ́ pè má ṣe pè.
No, ó sọ ní ẹ̀hẹ́n, ó bọ́ síta.
Ọ̀rọ̀ liars, no, mo fẹ́ jẹ́ kó rántí ní, so kò ní dàbí ẹni pé torí èmi ò lè máa keep àwọn record nǹkan tí mo ní fóònù mi, fóònù ṣe fáwọn nǹkan bẹ́ẹ̀.
I hope they don't change their name finish. Adelaide don't change to loving you.
Now, mistake ló kọ́kọ́ bọ́ síta pé èèyàn máa kọ́kọ́ drag èèyàn pé snitch lèèyàn. Mistake yìí ló kọ́kọ́ drag yẹn. Òun fúnra ara ẹ̀, ó la ẹnu ẹ̀, ó dẹ̀ tún kọ́ gàdàgbà gàdàgbà. Ó ní aslika liars don't last.
What they just think when you are in a platform, it's okay for you to be talking.
Mo lémi ó ní ẹ̀.
People are screen recording you. Your voice is out there.
Meanwhile, èyí tó wá ṣe pàpàǹbarì
There is a life after TikTok.
Adelaide, one second.
There is a life out there outside this social media.
Candy Berry, bá unmute Bọ́lá Awo.
Maybe this young girl will be in school, her mates are hearing it, where she lives, maybe she's working.
Jọ̀ọ́ bá unmute àti ẹnìkan.
So ìwọ fúnra ara ẹ̀ ló rìn tó rìn mo mọ bó ṣe ló rìn tó ló wà ní fẹ́ǹsì ibì kan pé liars sọ pé òun lòun fìdí èmi àyànfẹ́
Your colleagues now know who you are, how you lies. You are a confusionist. If you just have one small problem with your parent, I say, ah, we know you now. You forget on TikTok. Social media, people you don't know, you carry phone, you be calling them, you be gossiping somebody else you don't know nothing about.
àti àti
That are living with you, no more die.
liars lòun lòun fìdí wa. And when to talk nínú group yẹn, ó ṣáà máa throw straight bullet yẹn, ó máa wá throw ẹ̀ bá mi ni, of which ṣo mọ̀ para ẹ̀ náà ló inú group náà ló ti sọ̀rọ̀ tó ní kinní kan, èmi oní àwọn àǹtí òṣì àbí òun ló máa ń pa àwọn àǹtí kí bí àwọn oníkinní kan bẹ́ẹ̀ yẹn. But nǹkan tí mo rí ń gbà yẹn, mi ò mọ̀ pé gbogbo ẹ̀ ṣì máa wá di yam pepper scatter scatter báyìí, because a lot of the times, most of the times gan, ìwọ ló máa dé tó máa wá ju nǹkan sínú group. Ìwọ kan náà ló tún máa ṣe, ìwọ ló fẹ́ fish out to the same nǹkan tó ṣe, ìwọ ló máa ló tún fẹ́ ṣe ló fẹ́ ṣe ọlọ́pàá fún.
Just everybody is just calling your name. Everybody cannot be lying at the same time.
Now, n tí mo fẹ́ bi ẹ́ ni pé ibo ló ti rí mi, Adéláìdé Ọláìdé Adéọlá, ibo ló ti rí mi tí mo ti ṣe gbẹnu sí ẹnu tó ṣèké ṣáájò? Èyí tó wá jẹ́ pàpàǹbarì ẹ̀, wọ́n ló ní mo dó ẹnjìníà láti Nàìjíríà tó Malaysia. Bó o ní tó o bá mi mú no, ẹ dákun o, láti Nàìjíríà tó Malaysia, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń wọ mọ́tò dídókó ní? As in, mi ò get. Ó sọ yẹn lórí MFM, ó sọ ọlá pé sister àǹtí Abẹ́fẹ́ tó ń sọ pé kéèyàn prove evidence, ó sọ ó ní pé ẹ̀yin náà ń fẹ́ kí n sheriff eléyìí, kò ń ṣe pé mo parọ́ mọ́, èmi ò ń ṣe tó máa ń screen record ni. Ó sọ gàdàgbà gàdàgbà. So there are so many things tí Jùmọ̀kẹ́ ṣe fún mi tó o ṣe bó ṣe wà, but èmi ò àwọn kinní yẹn. Ìgbà tí mo wọlé lẹ́ẹ̀kan tínú mi ń ru ọlá pé bí mo ṣe bá everybody, ó jẹ́ kí most of àwọn nǹkan yẹn. Mistake yìí ló lọ sọ fún Tèmi and pé kí sister Tèmi kọ́ check mi dáadáa, kán yẹ̀ mí wò pé mi lọ da lérú, èmi lọ dáná rú.
I don't know. I don't understand.
Mo wà níbi tó ti ń ba sister Tèmi jẹ́, pé mo wà ń bẹ̀, mo fold arms mi, mi ò ṣe nǹkan kan, kán attack mi, kán face mi. Ìwọ yìí kan náà ni. Jùmọ̀kẹ́, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ tí mi sanwó? Then part ibi tó ti ní mo lọ dóko yẹn bá mi o need, torí openly ló ti sọ, so èmi náà ń bí ẹ openly. Ìyàwó ilé ni mí, ìyá oko ò jẹ mí, 24 hours ni mò ń sùn tì. So mi ò mọ bó ṣe arrive, ṣé àràbù náà ló fẹ́ bú mi náà ni tó fi bá débi pé mò ń dóko ẹnjìníà? Dákun, bá gbẹnu sí máìkì.
Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ ẹ.
Sister Befe.
Eh, Mystique, she wants you to clarify those things also.
Oh, okay. Number one, mi ò hu any explanation Adéláìdé. Ṣé mo nǹkan tó ń ṣe ẹ́? Ẹ́ àtijọ́ tí mo ti right up yẹn mi No, I'm not gonna do that.
Má bú o, má bú o. Mystique, don't be
No, I'm not gonna do that. I'm not gonna do that. Ṣé mi ò hu any explanation. You know your bone of contention. Òun ni right up yẹn ni mo wá látẹ̀kọ́ lórí fóònù mi. I'm pretty sure pé tó bá sí nínú ilé, ó máa wà ní ìkan náà, máa wá, máa lọ mú, máa lọ wá the other phone, bóyá ó máa wà níbẹ̀. Right up yẹn ni mo ń wá, òun ni mo fẹ́ fi hàn.
And write up yẹn, Sábẹ́fẹ́, if you remember vividly what transpired tí mo fi kọ write up yẹn, because every time you go on that group, tó bá máa sọ̀rọ̀ báyìí, èpè ní làá, èpè ní làá. Hold on, please, hold on.
Tí kò wà lórí tent phone ẹ.
Ah, oh yes, but yes, but God bless you. Ó wà lórí, ó máa parí, ó máa ṣépè ní làá, ó máa ṣépè ní. And then that particular day, I attacked you because ìwọ àti liars ọlọ́rọ̀ nìyí. You guys were five and six. Ìwọ àti liars nígbà yẹn o. But then you will come on that group. Wàá máa sọ pé àwọn ṣekúṣẹyẹ, àwọn ṣẹkẹṣẹyẹ, àwọn tó bá máa ṣàkàṣàkàṣàkàṣàkà. Sórí èyí tó sọ pé mo lọ sọ fún Tèmi yẹn, èmi kọ́, mi ò mọ̀, mo ti rántí. I will never, never have that kind of conversation with Tèmi. Now, mo rántí. Èyí tó sọ wípé bóyá mi èmi.
Ẹ jọ̀ọ́, ẹ máa go straight to the point fáwa kan tá à ní patience. Jùmọ̀kẹ́, go straight to the point, jọkọ mi.
now, Sister Osha, Èyí
Ṣe.
Ẹ jọ, àwa 285 la wà ń bí.
Adéláìdé, Adéláìdé, èyí tó sọ wípé Thank you.
Jùmọ̀kẹ́, ní sùúrù, jẹ́ kó power tap, jẹ́ kó power tap. Àwa 273, kí ló dé lórí gbẹ̀bùrù? Ẹ power tap lẹ́bàá wúlò.
You like deviating.
Bóyá Mystique, hold on, hold on.
Nobody is deviating now. I answered the question now.
Bóyá
Ẹ fẹ́ gbà ó ló máa go live. Èmi náà fẹ́ sí gbẹnu sí mic.
And I told you the reason.
Èmi ò go live o, wo live yìí Candy Berry
I told you the reason. Mo sọ reason àti àbẹ̀fẹ̀. Ṣé mi sọ reason ni? Mo ní it was because of the write up, right? Àbí ṣé kò ṣe tó write up ni?
Hold on ni ẹ bá mi mute Mystique, ó lè fẹjọ́ pààyàn. Ní sùúrù, Mystique. Ó yá, like yìí, ẹ gbé wọ 50K. Ẹ máa tap lọ. A kàn lè máa ṣe show fún yín. Eléyìí ò kì í ṣe show tẹ wò ní for the past 2 days. Tọkàn ṣe gbàgbó kiri platform. Ẹ fún wọn ní like. Ó yá, 50K like.
Give me the baba share. Give me the Marina.
Ó yá, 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 yá.
Oya.
Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbọ́ gist ní ẹ máa power tap.
Baba share. Baba
Ó yá, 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 yá. We have 284 people. Ẹ tap, ẹ tap, ẹ tap. Ẹ jẹ́ gbé
Ẹ̀kẹ́ tó gbé dé 50K, ẹ jọ̀ọ́, ṣé mi lè sáré gbẹnu sí mic?
Ó yá, gbẹ́nu sí mic, ọmọ Nàìjíríà rere fẹ́ gbóhùn ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ wà bí Àbẹ̀fẹ́ ṣàbòsí mi, ó sọ̀rọ̀ mi lẹ́yìn.
Ó yá, 50K ti pọ̀jù, ó yá, ó yá, ó yá. Wọ́n ní 50K ti pọ̀jù, ó yá, ẹ ṣe 40K.
Àbẹ̀fẹ́ ṣàbòsí mi, ó sọ̀rọ̀ sí mi, ó bú mi.
Ah, èmi náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá béèrè lọ́wọ́ Àbẹ̀fẹ́ pé kí ni mo ṣe fún un. Ṣé mo gbọ́kọ ẹ̀ ní àbí?
Ẹ gbọ́dọ̀ Oríyọmí Hamzat gbọ̀ngàn lọ́kẹ́ lọ tọrọ àṣọ ṣe.
Ìwọ tó tan láìbò tí ì mọ nǹkan kan. Ẹjọ́ tá a máa settle ń bí pọ̀.
Ah, lọ lálẹ́ yìí, kò sórun lálẹ́ yìí sẹ́, we dey here, we wo. Candy Berry,
Ọ̀dọ̀ Àbẹ̀fẹ́ mo ti fẹ́ gbẹ́nu sí mic.
Candy Berry, charge fóònù tó ń lò yìí, mi ò fẹ́ gbọ́ pé live yìí kó wa lọ dà wá síbi tá a fẹ́ o.
Máa dẹ̀ tó kúrò bí ṣe ń sin fóònù mi dẹ̀ ti ń lò bọ̀ ọ̀nà ìdáwánù kí n tó wọlé ní tẹ́.
My love.
Let them take the like to 40K before you talk.
Ọmọ mi, ẹ mo fẹ́ kí kinní continue ni Adéláìdé.
Ó yá, 40K ti pé, ẹ máa tap ẹ lọ, tẹ́ ẹ bá tap, a máa stop again.
I'm back, I'm back, I'm back, please, I'm back.
Okay.
Ẹ jẹ́ kí n sáré, I'm back, I'm back, I'm back,
Now,
No, hold on, hold on, hold on.
please.
Osha, do you want to say something?
I want to say something. Now, for the record, you see, all of these things tó ń ṣẹlẹ̀ tó wá di rògbòdìyàn ń sìn. Now, from inception, I want to believe pé gbogbo nǹkan tó dá rògbòdìyàn sílẹ̀ níbi ká kẹnu bọlẹ̀, wọ́n ní wọ́n pé eléyìí sọ pé and all that, òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. And one of the reasons I didn't want to engage with anybody or have a personal relationship with anybody was because of issues like this. I've been involved in time past on social media. I knew where everything would end. I saw everything coming. Ńṣe ló dà pé wọ́n gbé ìwé ẹ̀ síwájú àbọ̀ gbé sínú CD tí mò ń wò ni. But you see, having said all of this, one thing I want everybody to leave this platform with today, if you've been involved one way or the other with each other and you've dragged each other and all of that, please, especially Jumoke, this is for you. Learn to take responsibilities for your actions and inactions and the things that you have done or said. It is very, very important. It is not because of anything, not because you're a coward, not because you're stupid, but because you are responsible for your own actions.
Be accountable for everything you do. It will help you as a person, as an individual, and every other person, yourself too, Adelaide, everybody, everybody, tẹ́ ti bóyá ẹ ti jẹra yín lẹ́sẹ̀ ní abẹ́ ti sọ̀rọ̀ ara yín bákan one way or the other, abẹ́ ti búra yín, every single one involved, including liars, o include everyone. All of you should learn to take responsibilities for your actions, be accountable, admit the wrongdoings that you've done, admit the rights that you've done, be accountable for the things you have done so that it can help you develop as a human being and help you relate with people that you get to meet in future. Otherwise, you would have repeated episodes and shits like this will forever happen. I took responsibilities for the actions that I did on Facebook. And that is the reason why you will not find me in any mess on TikTok. Anything else, yes, àti rubbish ni mo rí sí. I was very, very mindful and very, very careful with everybody. I took it upon myself. I took it as a responsibility not to fall victim of the same thing that has happened to me in time past. And I think I did well with that. That's all I have to say. Cheers.
Ó ṣá ó ṣe jàre àbúrò.
I'm back, I'm back.
Ọ ní sùúrù, Jùmọ̀kẹ́. Ó ṣe ó ṣe. Our guy, they see whether they like it or not. One thing we're going to do on this TikTok is we're going to hold everybody accountable, and that's exactly what we're doing right now. We're holding Mystique accountable for the things that she has said. Now, when we hold them accountable, they have a duty to either come forward with the truth and say, actually, yes, I said that, and it was just a moment of weakness for me. Oh yeah, kò yẹ kí n sọ kíní yẹn, but yeah, mo sọ, ẹ má bínú. Or they can say, ah, mi ò sọ, mi ò sọ. They can again lie. And then when they go on any platform, people will then begin to wait for them to sleep again and say, ah, ọmọ yẹn ó dẹ̀ parọ́ ní last week pé kò sọ pé ṣebí nǹkan tó ní kò sọ yẹn ló yìí ń ṣe. And that's how we hold people accountable. And that's exactly what we're going to be doing going forward. Again, there's going to be a platform. Everybody that's, for one some way, if you do tẹ́ bá jọ ṣe ìbàjẹ́ ara yín, we don't care. We actually do not care. If you want us to talk about it, of course, yes, we'll listen to you. Èyí tó wà particular sí wa gangan gangan is the one of Omowunmi. But again, Adelaide has asked because she needs clarification. Of course, she's married and it's not okay to say the things that she said, Mystique said. So let's hear Mystique's excuse for saying those things.
What I said was she was sending nude to engineer, and then engineer gave her $20,000 because it was in that same WhatsApp group, not so. And then I accused engineer of it, not even her. Engineer was sọ́dọ̀ MFM, ní wọ́n nípa engineer.
$20,000, àbí twenty thousand
No, naira, naira, naira. Because it was in that same WhatsApp group, not so. Kò sí bí mi tí mo ti gbọ́. And then that was why I said to her, engineer gan ni mo tákù o.
Ló sọ Jùmọ̀kẹ́ sọ
Engineer gan ni mo tákù lo. It wasn't even her. It wasn't even her I put it to. I said it to
Máa clear bẹ́ẹ̀ yẹn, máa clear. O ti gbọ́, mo eégún ti fẹ́ jáde o.
Adelaide
Ẹ̀hẹ́n.
Jáde, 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 jáde.
Mo rò mo fẹ́ ṣòfò dànù. Tó fẹ́ ṣorí
Adelaide.
Èyí náà ni.
Adelaide, o fẹ́ clarification nìyẹn. Unfortunately, o ní o fẹ́ clarification. Because tó bá fẹ́ clarification ni o ò ní máa ṣe kéèbú. Èèyàn sọ̀rọ̀ ń pa ẹ. Ẹni ẹ wà ń bí. Ẹni ẹ fẹ́ clarify, o fẹ́ máa ṣe kéèbú. O ò lè ṣe kéèbú náà. O kí ló fẹ́ ṣe kéèbú fún? At the end of the day, tó bá búyàn kan, gbogbo wa ló ń bú lórí platform yìí. So test it kó padà máa bọ̀ tó bá wọn kò fẹ́ gba clarification, o ò dẹ̀ gbúdọ̀ ṣe kéèbú kankan bí báyìí. Tó bá ṣe kéèbú, máa bá ẹ jà o. O ò ní láti bú ẹni bú náà. Kí ló ń ṣe kéèbú fún? Tó bá dẹ̀ ṣe wọlé, Adéláìdé bó ṣe wọlé yẹn, rọra mute bó ṣe wọlé yẹn. Rọra mute bó ṣe rọra wọlé yẹn. So Mystique, what you are telling us is that in a group, you were in a group and they said it in the group. Can you please go and find that group and give us a screenshot of the conversation?
No, Látọdún wo sígbà wo? I left the group a long time ago now.
It doesn't matter if you leave the group. The group is still
Ah, but you used to have recordings and screenshots now.
No, I don't have it. I don't have it. No, that was a long time ago. Please, please, please.
Okay, so give us names.
Can you mute?
How many people were in that group?
Ṣebí group tí gbogbo àjọ wà ní. Group tí gbogbo.
Èmi ò ever bá yín sí nínú group kan náà. Mi bá yín ṣe group.
Oh, okay. Ah, oh, okay. Probably.
I was not there. I was not a part of your group, so I don't know.
I wasn't either.
Mystique, ó ti tún mute o.
Sister Befe, they were muting, they were muting me now.
I wasn't either.
Ẹ má mute Mystique, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ má mute, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Oh, what group are you talking about? So who are the people in the group? Give us names because we're going to Adelaide needs clarification and she needs to go and check with these people. Pé ń gbọ́ mo gbọ́ pé nínú group tẹwà ẹ̀ ń sọ pé báyìí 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 báyìí.
Oya, Mystique.
It was mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dà pé gbà tó ń sọ, it was Bella that said ṣèbí bí engineer tó ṣe send oko sí, there's this other lady, I can't remember her name, kò kí n really wá sí, I can't remember, kò kí n really wá sí kinní, I can't remember the lady's name. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀, but tó fi sọ pé it was Bella that said it. Yes, it was Bella tó fi wá sọ̀rọ̀ yẹn pé ṣèbí bí engineer ṣe ń try láti ask that lady out nìyẹn, pé bẹ́ẹ̀ náà ló ṣe ask Adelaide out ẹ pé Adelaide ó ń send 20K sí Adelaide, and then Adelaide náà send kìíní sí. Mi ò sọ wípé odò o, don't get me wrong o. And then it was even this lady that I tackled. And it was even engineer that I tackled because it was when the dragging was going on, it was in the comment section tó ń kàn kankan. So gbà tó wá wá sọ́dọ̀ Jumi Care, ọ̀dọ̀ Jumi Care ló wá tó wá kí mi. Mo ní no, don't má kí mi because you were going around saying this and then what the care ó dẹ̀ sọ pé báyìí.
For the purpose of those who are recording, because I'm a olórí burúkú kan wà tó máa record, tó máa fẹ́ máa gbé kiri. Can you now confirm to us that this statement that was made is an untrue statement and you only said it because you heard somebody else say it, not because you know that?
No, somebody said it. Bella ló sọ. Bella ló sọ fún mi. Òun ni mo dẹ̀ fi tackle engineer.
The lady Jumoke was referring to, I want to believe is Twin Mama.
No, not Twin Mama o. Not Twin Mama.
No, there was okay, except if I'm mixing it up. There was a time you were on the platform, she was on the platform, you joined, and then she said that báwo ni mistake and all that, and then you went amok with regarding that. So
No.
No, on the platform, she greeted you. I'm referencing what you just said, that someone came on the platform, she greeted you, and you said that person shouldn't greet you. It was Twin Mama. I was on that live that day, and I was disgusted with your behavior.
No, that was the day of the call out now. Was that the day of the call out?
Yes.
No, that, oh,
Yeah, mi ò ṣe ọ̀rọ̀ kínní now. That was the day of the call out. Because she came into my DM, she was telling me, oh, that I shouldn't go up to apologize.
Oh, yeah, so for clarification, Like to clarify, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n clarify, to clarify, ẹ má lọ máa gbé recording òṣì kiri o.
Kí n kọ That's different, Osha. That's different. That's different.
Adelaide never, never at any point in time ló share nudes ẹ̀ with any human being on TikTok. She's a respectable married woman.
No.
She's a respectable married woman, and no such allegations is okay because that's defaming and nobody should be defamed like that. You can ẹ lè forúkọ kankan pé anybody, but ẹ má fi orúkọ àgbèrè pẹ̀nẹ̀lẹ́ni kábọ̀sibọ̀sí engineer gan-an yan wá ní àtijọ́ wà lórí bíbá yìí ń sin láti September. Engineer ọ̀dẹ̀ kí rìnrìn ìdọ̀tí. So all of that arabu has to stop.
Let me
Sister Befe, Sister Befe, please let me make something.
Can you clarify that Can you
Okay, Osha, you want to say something? Osha, ṣe fẹ́ sọ kankan?
No, I just wanted you to clarify it yourself and not come
Yourself.
Which part?
from Abefe.
Which, wait, èwo ni kí n clarify?
That not witness, neither did you know.
Pé ó ń share noodles ẹ̀ pẹ̀lú yàn.
No.
It was a third party conversation.
Engineer, ó tackle mi, and then I saw engineer, and then I tackled engineer pé ṣebí tó ṣe máa ń send kìíní ẹ̀ kiri kákàkiri nìyẹn. And this was the same way tó ṣe send the ₦20,000 sí Adéláìdé, tó fi send the noodles ẹ̀ sí Adéláìdé. And then it wasn't just Adelaide to send noodles ẹ̀ sí, you sent it to somebody else too. I can't remember the lady's name. It was Bella that actually told me.
Where are they getting these noodles from?
Èyí tó send sí Adéláìdé yẹn, ṣé wọ́n ní lọ́wọ́?
Hey, justice for Mohbad. So somebody will just open and noodles and send to somebody because how did Adelaide
Ah, stop it now. Mo ṣe máa ní lọ́wọ́ tí n
Can you retract?
get your noodles?
Can you now retract that statement now?
You yourself, mystic.
Because
Mi ò lè retract it because it is what Bella told Mr.
E be like say fine people they no dey get brain at all.
Befe. Ah, mi ò ṣe coward now.
What Bella told you, and you said I'm collecting two and two
Can you show us?
Mo ní 20K, ₦20,000 ní pé ló gbà lọ́wọ́ engineer that engineer asked you out.
20K.
Ah, ah, ó ṣe ojú mi náà, this is what they said.
Eh?
Mo dẹ̀ fi tákù ẹ̀.
Jùmọ̀kẹ́, Bella, Bella ti
Nice one.
Jùmọ̀kẹ́, ó máa ṣorí burúkú ni.
wọlé. Bella ti
Má ṣe pé Bella ṣo sọ fún mi àbó sọ.
Ṣé Bella
Wọ́n máa bá mi wá.
Sọ sọ èpè èpè yìí ni o.
Bella, Bella,
Ṣo sọ àbó sọ.
Bella, no abuser for here. No one here abuse for here. Bella, ṣòtúgbọ́ jọ, má bù or explain it.
Bella, Nisu, let's just clarify things.
Má bù. Oya, Bella, oya, let's clarify.
Láìpẹ́ ìfọ̀lẹ́ mi àtẹ́tijọ́ lọ́rọ̀ òṣì. You all know that olórí burúkú ọmọ yìí, irọ́ ló máa ń pa kiri. Ta ló mute mi gan sef? Irú rubbish wo nìyẹn, Jùmọ̀kẹ́? Ó máa ṣòfò dànù ni. Ibo
Sister Befe, I'm not gonna take this o. Sister Befe, mi ní take mi ní gbélé yìí o. Sister Befe, èpè yìí má ṣe pé.
Ní sùúrù now.
Má ṣe pé fún mi.
Ó máa wá ìtì ní.
Báwo ni?
Àbúrò ẹ̀ ní ẹ́. Ibo lèmi àti
Sister Befe, mute mi fún. Ẹ ṣe máa mute mi fún.
Bella,
Bella, ní sùúrù. You need to calm down.
Bella, Bella,
You need to calm down.
Bella ti drop.
Bella ti bọ́lẹ̀.
Ẹ calm down gbogbo yín.
Bella ò lè wọlé Bẹ́ẹ̀ yẹn náà.
Ọ̀rọ̀ yóò lè látúnṣe tẹ́ bá ń jà báyìí. Ìjà àti how many months? Ẹ máa calm down, ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni.
Àlàyé yẹn gangan gangan ni mo fẹ́. Kò ń ṣe pé ká ṣe ká búra wa, no.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa invite Chocho náà o lórí ọ̀rọ̀ tí Wùnmí yẹn. Ẹ jẹ́ bá wa invite Chocho náà toró parọ́ ọmọ Chocho mẹ́yìn.
Ó wá kó bá ṣe fẹ́ invite Chocho torí àrí Chocho. Bella, if you wan come up again, no má ṣe ké ebu tó bá dẹ̀ mọ̀ pé ah, let's settle it out of life. Ade 07, we are not settling this out of life o. Anybody nínú yín, ẹ má pè mí privately láti ṣàlàyé ọ̀rọ̀ òṣì kankan mi ò.
Àti ṣe private kò work.
Ah, ṣe àti ṣe kínní ní private is not kò work so again
It's been long time coming, so.
Bella, bóyá ẹ get tó ń ṣẹlẹ̀, Jùmọ̀kẹ́ sọ pé ẹ sọ fóun pé mo send nude sí engineer, ó fún mi ní 20K. Ẹ jọ, orí mi gbá, mo ready láti step on anybody. Ẹ mo ready láti báyé anybody jẹ́ lórí yẹn. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ gòkè padà, ẹ jọ.
Bella, it's just a matter of ó sọ fún àbó sọ fún, that's it.
Torí Ọlọ́run.
Mi ò sọ fún kò dẹ̀ sọ yẹn kò dẹ̀ bọ́lẹ̀, that's it.
Torí Ọlọ́run, ó sọ pé ní 20K lẹ́ńjìníà send pé mo dẹ̀ ń ṣe kí ni mo ń send nude sí. So please, I want you to come up and clear yourself.
Ìyàwó lé là ń sọ yìí náà, àwọn nǹkan kan, àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò
Ẹ clear àárín yẹn kó tó di pé máa lọ sídìí ṣọ̀pọ̀nà kó tó máa gbókùn ẹlòmíì bóde pápápá. Ẹ.
Again, this is just to clarify. It's a yes or no answer. Bella máa bá ẹ jà o. Mi láì gbogbo bó ṣe wá.
Eléyìí tó ju ṣọ̀pọ̀nná lọ gan ló máa gbé, ló máa owó aṣọ tó máa gbé, ó máa ṣẹ́ fún anybody.
Ẹ Bella, Bella,
Èpè ló máa jà ẹ́.
Bella.
Tó bá ṣépè fún, máa ṣépè fún padà.
Ẹ̀yin méjèèjì, ó dà pé nǹkan ń ṣe ẹ̀yin méjèèjì gan. Ẹ wà tẹ́ ẹ bá tẹ̀ wá ní respect gan rárá àtọ́làtọ̀, ẹ tẹ̀ wò pé ẹ kó gbogbo àtàwà lórí platform yìí, kẹ́ fi age wa papọ̀ àti age wa máa ti kọjá 200 years old. What is wrong with you guys? My dear, fún wa lọ́rọ̀ sọ now. Bella, so I no fit talk to you ni. So if you dey vex and I say make you calm down, you no go fit calm down, you go continue.
Sister Abẹ́fẹ́, ẹni kó sọ fún wa èèyàn tó sọ pé ẹ̀yin ń fẹ́ King Sheriff, ó yá, sọ yẹn fún wa, ta ló sọ yẹn fún ẹ?
Ẹ ní sùúrù.
King Sheriff báwo?
Ẹ
Pepper snare, pepper snare, calm down. Pepper snare, ẹ drop pepper snare kúrò lórí live. Ẹ jọ.
Pepper snare.
Ẹ drop pepper snare.
Ah, Pepper snare.
Mi ò fẹ́ pepper snare.
Ẹ má gbé pepper snare sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò ní.
Ẹ má gbé pepper snare sí. Ẹ jọ, mo bẹ̀ yín ni.
Ogun ẹ máa dàrú lẹ́nu, ó yá, sọ ẹni tó sọ fún ẹ.
Ẹ má gbé pepper snare sókè o. Ó yá, ẹni sùúrù, ẹ lẹ́ka kọ́kọ́ pè. Orí tèmi yẹn kékeré ni tèmi yẹn, má wọrí tèmi yẹn. Mo mọ̀ pé wọn ò bí. Má bínú ìyá mi, ó ṣe Ọlọ́run akọ ẹ̀ lé. Ọlọ́run akọ ẹ̀ lé. Adéláìdé. Adéláìdé, Ọlọ́run akọ ẹ̀ lé. Jẹ́ àgbà clarity.
Ajá gba clarity.
Adéláìdé, jẹ́ ká clarify. Ṣorí pé èmi náà sùn. Má bínú ìyá mi. Again, Adéláìdé, kí ló ṣe ẹ́?
Ó wà ní sùúrù. Ta ló ti tó?
Adéláìdé, calm down. Adéláìdé, calm down, calm down, calm down.
Adéláìdé,
Adéláìdé, calm down.
Can you? My Adéláìdé.
Ẹ jẹ́ kó sọ ẹni tó ó ṣáà ti sọ pé Bella ló sọ títí Adéláìdé, ẹ kó sọ tẹni tó sọ tàbẹ̀fẹ́ àti King Sheriff fún wa.
Adéláìdé,
Ó yá, bẹ́ẹ̀ sí máìkì Mystic.
Barrister pàápàá irú barrister àbúrò lélẹ̀. Barrister ọ̀ràn.
Ah, Irọ́ pa ẹ́.
Èmi ò mọ̀ fún ẹ à. Èmi wọ̀ lọ́ ló sọ̀rọ̀ báyìí bóyá.
Mystic, irọ́ pa ẹ́. Ha!
Louis Papa Berry fẹ́ sọ̀rọ̀.
Ẹjọ́ ibo ló ti sọ?
Ha! Irọ́ pa ẹ́, Mystic.
Mystic,
Irọ́ yẹn ló máa pa ẹ́.
Ẹjọ́, ta ló sọ pé ẹjọ́ orí platform ibo ló ti sọ?
Èmi ni mo mute ẹ, dákẹ́ dákẹ́ síbẹ̀ yẹn.
Ó kàn rojọ́ látàárọ̀. Wọ́n ti fẹjọ́ ṣe é ni. Louis whatever, yeah. Louis Papa
Papa Berry, Papa Berry, ó ṣe yọ olódò báyìí.
Mo ṣe rí dáadáa ni. Ah, Mr. Olúwatósìn ti dé, Mr. Olúwatósìn ti dé, ẹ jọ̀ọ́ ẹ bá wa mute. Ẹ Mr. Olúwatósìn ló máa bá wa pa gbogbo náà rẹ̀, yọ́ máa ní sísá àbẹ̀fẹ́. Kí la fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí sí ẹ jẹ́ kí everybody máa lọ.
Papa Berry, ṣe fẹ́ bá wa preach peace ní báyìí àbí báwo?
Oh, ẹ host.
Host ò sí ń bí o. Ẹni sùúrù, pápá bẹ̀rẹ̀ máì tí bèrè nǹkan kan, ẹni sùúrù náà. Host, you are not here. We need to bring somebody up. Can you come back? Host, are you here? Oh shit. Ah, lè gbìyànjú wọlé o. Host ò sí ń bí.
Béèrè lọ kankan lọ́wọ́ ẹ̀.
Okay, host ti padà wá. Ẹni sùúrù, ẹ máì tí bèrè question, ẹni sùúrù. Mr. Olúwatósìn, ẹni sùúrù, ẹ máa sọ̀rọ̀ next. Oh yeah, ask your question, Louis Papa Berry.
Ṣé ẹ bá mi wí ní sísá abẹ́fẹ́?
Lánàá lánàá tí wọ́n sọ̀rọ̀ tí everybody ń call out liars lánàá yẹn ní ọ̀dọ̀ MFM, everybody ṣáà ọ̀rọ̀ everywhere, ọ̀rọ̀ liars ló ń lọ.
No, má worry.
So gẹ́ẹ̀ yìí, Jùmọ̀kẹ́ yìí kàn wọlé ni, ó ní ẹ wáyé tó ṣe máa call òun out, kò dé sí anybody tó call ẹ̀ out. Bó ṣe máa ó ṣáà sọ ọ̀rọ̀ lọ, nígbà tó máa sọ̀rọ̀ yẹn tán, ìgbà tó máa end ẹ̀, bó ṣe máa dáhùn nìyẹn. Ṣé Wùmí wá jẹ́ saint ni? Kò ní nǹkan tó ṣe fẹ́lẹ̀, kò ní nǹkan tó ṣe fẹ́lẹ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ lánàá yẹn Mo mọ̀ pé MFM ò ní gbé mi sókè because of nǹkan tí mo sọ ní platform tó dẹ̀ mute mi ńgbà yẹn.
Ẹni pé àparọ́ báyìí.
Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀ pé kí là ń sọ, kí ló ń sọ, kí ni Wùmí ṣe fún ẹ gangan? Because I don't know, èmi ò tí ì bá yín sọ̀rọ̀ rí lórí platform yìí o. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ ọmọ ẹ̀. Ìka ló, ìwà ìka ló wù lánàá yẹn, and it's not good, it's not good.
Kí ló sọ lánàá? Kí ló sọ lánàá?
Ó ti sá lọ. Òun dà?
Ìfẹ́, pa kámẹ́rà ẹ̀, máa gbá etí ẹ̀. Kí ló sọ lánàá? What did she say yesterday?
Sister
Ẹ Mr. Olúwatósìn, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Sister
Olúwatósìn, kò tí kàn yín sáà. Oh God.
Ẹ ti mọ̀ pé Mr. Olúwatósìn ló máa paná ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kí brother mi sọ̀rọ̀.
You should I would not be in the middle of this. And I've been listening for the past few hours. And gbogbo àtàwọn bíbá yìí, àgbàlagbà ni gbogbo wa. In one way or the other, what I want us all to establish, wọ́n ní kò sí bá ṣe máa rìn torí òní mì. And the thing is this, Sister Befe, if you remember some few days ago, I guess it was on your platform, and I said something that we need to establish what we want. If what we want is content or we are still on justice for Mohbad. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, èèyàn kan ti òkè, èèyàn kan ọlẹ́yin lọ̀rọ̀ tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. Ẹ kó jáde, ẹ nǹkan tó sọ ń pa Wùnmí, nǹkan tó ṣe ń pa kínní, ó ti sọ, ó ti sọ nìyẹn. The best thing is let anybody tá bá fi pé ó ṣẹ̀yàn, tó bá fi pé ó ṣẹ̀yàn kan, apologize fún onítàn yẹn, tó bá fi pé ó ṣẹ̀, move on with it. Gbogbo ìta fẹ́ máa ṣe é sìn ẹ kó rojọ́, kó ṣe kinní kan, kó lè ṣe kinní kan, kó ṣe kinní kan. We are only doing it for our own enjoyment. Enjoyment wa là ń ṣe gbogbo eléyìí fún.
Bẹ́ẹ̀ ni o, a fi ń pass time ni o. But then, Mr. Olúwatósìn, ṣé mọ̀ pé sometimes, yeah, these issues cannot, will not, we won't be able to resolve these issues if we don't get to nǹkan tó ṣẹlẹ̀ gangan. How did we get here?
Sister Abẹ́fẹ́, Sister Abẹ́fẹ́, let me tell you something. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Sister Abẹ́fẹ́, I would, tí n bá gbọ́ wípé kì í bí wá pé ah, mistake sọ̀rọ̀ mi, you understand? I should be able to come out wípé okay o, ah, mistake, mo gbọ́ pé o sọ nǹkan báyìí nípa mi, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Just like I don't know, ṣé Adelaide àbí who spoke now, tẹ́lẹ̀ láti clarify. If it is that one, if she brought it up, it is another thing. But nǹkan tẹ́mi ò ní accept, you understand? The thing is, ó yẹ kẹ́ mọ̀ èmi, nǹkan tẹ́mi bá ṣe, tí n bá ṣe lè defend the Sister Abẹ́fẹ́ Àbòṣà àbí Tẹ́mi àbí ni máa ṣe defend the MFM, ni máa ṣe defend the King White and everybody. To me, I think what we are doing here is bringing this lady up, put her on the spot. Ẹ ṣo sọ eléyìí, ṣo ṣe kinní kan, ó yá clarify eléyìí, kò ṣe kan. No now. Tẹ́ bá ní gbogbo nǹkan, ẹ jẹ́ káwa náà lọ set up inquest. Káwa náà gba lọ́ọ̀yà kẹ́bẹ̀rẹ̀ sí sọ yẹn.
Inquest la wà yìí náà, ẹ mọ̀ pé inquest lélẹ̀.
Hey, Sister Befe, see, what I'm saying is this. See, let me tell you something.
I get you.
I've been on this platform, kẹ́yìn gan tó join, kó tó di wípé bí a pé mistake you join or anything. You understand? It is another thing if we create a platform and we say like, oh, I feel like àtijọ́ wrong ara wa and we want to resolve this issue. It is another thing. You understand? It is one thing I want us to establish is, okay, àtijọ́ ṣẹra wa. Kíru ẹ̀ má lè ṣẹlẹ̀ mọ́. We want to resolve this issue. I don't know if you get what I'm saying. I'm not preaching this to anybody. Anybody tó bá fẹ́ bínú, it is within your right to get angry and express yourself the way you want to. But in this place, It's just as if like, okay, ẹni yìí ti ṣe kíní yìí, ẹni ti ṣe kíní, ẹni ṣe kíní, okay, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ẹni kó jọ̀bẹ́lẹ̀. Now, what exactly do we want to gain? Is it that, okay, nǹkan tá a fẹ́ gain ni wípé ó yá ẹ o sọ eléyìí, o ṣe lè ní ilé tàn yín gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀? I've been listening to it and I feel like what we are doing now is to drag, to ṣe kíní kan. At one point in time, èmi ò ṣe rí gbogbo tàwọn tí àwọn ẹni tó ń ṣe kinní lánàá yẹn. I'm not interested in bọ́wọ̀n kan máa sọ gbogbo yẹn, is none of my business, but èmi kàn feel pé láàrin ara wa ń bì báyìí.
Àwọn ara wa lélẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, àárín ara wa lélẹ́yìí, and there's a way to which you can resolve these issues amicably, you understand? To me, nǹkan tẹ̀mí feel nìyẹn o. Like, okay, Osha is here, Sister Befe is here, there's a way, any number ẹni yìí, any number ẹni yìí, ní back door we can disagree and agree ní back door, because to me, all that has been happening, like I've been thinking, okay, I want to like say one or two things about all that is happening, but the thing is, nínú gbogbo nǹkan tó yìí ń ṣẹlẹ̀ yìí, the bottom line fún àwa táwa justice wa, not people who are looking for content, is the fact that in all everybody has been saying directly, indirectly, there is nothing connecting Wunmi to all of this. So bá ti sí yẹn tó establish ẹ.
Mr.
Ṣé you
Oluwatosin's network is good. Ẹgbẹ́nu lọ in comment section. His network is very good.
Ẹ fi wọ́n lẹ̀.
You can hear him.
Ṣẹ́rí wotowoto yìí làwọn èèyàn like, wotowoto yìí làwọn èèyàn like. So what I'm saying in a nutshell
Mr. Tosin, check your network. Check your network.
À ń gbọ́ wọn, à ń gbọ́ wọn.
Moderator, ẹ jọ, ẹ bá wa gbé Mr. Tosin sílẹ̀.
Irọ́ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọ̀ lè gbé brother mi níbí báyìí.
Ẹ rí what I'm saying in a nutshell, ẹni sọ̀rọ̀ tẹ́nibọ̀dì bá ti wrong wa, ẹ jọ ẹ jẹ́ kó nítorí yẹn.
À ń gbọ́ yín dáadáa láì No, nǹkan tí Mr. Olúwatósìn sọ yìí, a gbọ́ o, but a ní stop pé kakọ̀ end. No, we're just going to let Miss Six say whatever she has to say. If she feels like she offended anybody, apologize and we move on from it.
Ẹ nà ẹ get nǹkan tí mo sọ, Sister Abẹ́fẹ́.
Yeah,
Yes, that is what I'm saying. That should be the end
Tó bá dẹ̀ sí
Mr.
point of it.
pé òun ṣẹ̀yìn náà,
Tosin, ìyàwó yín ní kẹ́ wá jẹ breakfast.
Kí gbogbo ẹ̀ kó end lé ní yìí, kí gbogbo ẹ̀ èní yìí náà ni kó end.
Mr. Tosin, ìyàwó yín ní kẹ́ wá jẹ lunch.
Gbogbo nǹkan tẹ bá fi pé Mystique ṣe, tẹ fi pé Candy Berry ṣe, tẹ fi pé Abẹ́fẹ́ ṣe, tẹ fi pé Olúwatósìn ṣe, ẹjọ́ ẹjọ́ ta iron it out lẹ́nìí.
Candy Berry báwo?
Kí anybody tó bá fẹ́ apologize kó apologize, ẹni tí ò bá lè apologize kó move on pẹ̀lú ẹ̀ and we move. Ẹjọ́ torí tọ́lọ́.
Mr.
God's own.
Tosin,
Ẹ ṣe gan.
Ẹ wo, tẹ bá ti ṣe tí ẹni láti tètè round up, ẹni láti tètè round up.
Aries ti wà ń ta, Aries wà ń ta. Aries ti wà ń ta.
Èmi àti God's own a máa mú nǹkan lẹ̀ lé nìyí, so kẹ́ ẹ tètè ṣe kí ẹjọ́ torí tọ́lọ́.
Mr. Tosin, oníjàkúsí ìsọnù ń pè yín.
Ẹ bá mi ṣá brother mi látẹ̀wọ́.
Oníjàkúsí ìsọnù.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, at the end of the fish, ẹ jọ, let peace reign. Ẹ jọ, let peace reign and kí gbogbo ilé kó padà sójú kan, no more war. Ẹ ṣe gan, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ sọ fún Mystique kó admit gbogbo wrongdoings ẹ̀.
Thank you. Ẹ jọ, thank you jàre, brother mi. Èmi ti mọ̀ pé tí mi ti bá ti rí Mr. Olúwatósìn, àwọn méjì ní tí Mr. Olúwatósìn fún yín, Mr. Olúwatósìn, Escapade, Mr. Olúwatósìn on my platform o, on Osha's platform, Mr. Olúwatósìn, Mummy Escapade, Mummy Ume, àti àwọn mẹ́rin yẹn tó bá ti gòkè báyẹn, mọ̀ pé kò sí a lè continue. Rí Bọ́lí B, tẹ bá rí Bọ́lí B, Pepper Snare, Ọlá Angel, Òòṣà, Àṣàkẹ́, tẹ bá ti rí wọn lórí seats, kò sí peace. We go to war ní ogun dé nìyẹn. The world is coming to an end.
Violence.
So that's how it is. Now, mo Adéláìdé ìyá mi, wo sórí on social media tó bá ń gbọ́n na so e dey go, bó ṣe ń lọ nìyẹn. It doesn't mean that whatever I may have said about you is right. It doesn't mean that.
And Sister Befe, I quickly want to say something before I just drop. So somebody said that it was you, Abefe, and that guy. No, she said Bella at the King Sheriff. Okay. That's what I want to call you.
God bless you.
Ṣé nǹkan tí wọ́n bá wá sókè nìyẹn?
Yeah, that's it. Wasn't Abefe and King Sheriff. It was Bella and King Sheriff. Yeah.
Olúwatósìn ní àti parí ìjà tẹ́lẹ̀. Ṣé Bella ò ṣáà sí ń bí ṣá? Bọ́lí bí Gùnkè
Ẹ jẹ́ bá wa invite Bella o. Sister Bella, ẹ tẹ́tí.
She said Abefe too. She said Abefe too.
Aunty Abefe.
Oh. This sweetest, you are not a friend of mine.
Yes.
She said Abefe too.
Sister Abefe, yes. She said Abefe too, yes.
Yes. Aunty Abẹ́fẹ́.
Okay, but okay, Nísùrù, Nísùrù, Adéláìdé, Nísùrù.
Sister
Tó o bá sọ nǹkan wá ṣàtọ̀.
She said it. Even if I'm, she said it.
Ah, this me blog.
Okay, no. Ẹ má dá gist me blog. Jumoke, if you did not say one, at least you will say the other one. If you say you did not say Abefe, she said Abefe too. Okay, if you did not say Abefe, did you say Bella? Or if you did not say Bella, did you say Abefe? Mystic, Joe, can you clarify?
Hold on, hold on. Ẹ Mr. Abẹ́fẹ́, jẹ́ má bínú, kílẹ̀ sọmọ lórí fún.
Say that Bella o àti King Sheriff o, wọ́n lá píopío ara wọn o, or did you say Abefe àti King Sheriff wọ́n lá píopío ara wọn? Which one did you say nínú méjèèjì?
Ah, mi ìrántí bóyá mo sọ o, but tí bá tó possible kì í sọ, cause ìgbèjà wà ń gbà ẹni, so possible kì í sọ, but I can't remember. I can't remember, but mo sọ, ó possible kì í sọ, but I can't remember.
Yeah.
But mi ò rántí, because èmi àti mi ò really Bella àti mi ò rántí honestly. Èyí tí mo sọ màá ní mo sọ náà. Mi hold on, please. Mi ò rántí for real.
Hold on. So o ò rántí bóyá o sọ ti Bella, o ò rántí bóyá o sọ ti tèmi náà. Is that what you're saying?
Èmi mi ò sọ kankan nípa yín náà, nípa ẹ̀fẹ́ King Sheriff. I never said anything of such. Mi ò sọ. Please, I'll call you later. Mi ò sọ. Mi ò sọ.
O rántí ṣá.
I didn't say that. I didn't say that. Mi ò sọ. Mi ò sọ pé bóyá pé mi àti yín, bóyá pé ẹ sọ pé ẹ fẹ́ King Sheriff. I did not. I did not.
Ó sọ accidental.
I did not.
Accidental ló fi sọ.
Ibi tí bá dẹ̀ ti sọ, ibi tí bá ti sọ, tó bá ní pé mo sọ, kọ́ mú evidence wá.
Accidental ó já.
Tó bá ní pé mo sọ títí Bella àti Sheriff yẹn, yeah, ó possible kì í Bella àti Sheriff, yes, ó possible kì í sọ, mo lè sọ. Yes, mo lè sọ yẹn. Wọ́n pè yẹn àti King Sheriff yẹn, mi ò sọ.
Mọ̀mí Abiscotch, ah, pick yín up.
Mi ò sọ.
Mọ̀mí Abiscotch, ah, pick yín up.
Mystic, kí ni ọmọ mi ṣe tó fi ní pé ọmọ burúkú ni? Question.
Owó mi ní explanation náà, kí ló dé? Èwo ni tiẹ̀? Kí ni kí wọ́n máa dáhùn question?
No, but ọmọ ọmọ Mystic, but that's a very valid question though.
Answer the question now. Ah,
For you to see ọmọ mi ò ṣọmọ gidi, there's got to be something.
Ah, ṣé ó sá lọ ní àbó jábọ́ padà o?
Bóyá ó jábọ́, bóyá ó jábọ́.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ó ti jábọ́ lọ́wọ́.
Mo rí pé Buffett náà wọlé. Mr. Befe, pick me up. Okay, let me see. Mo rí pé Buffett náà. Okay, Jimmy, I'm going to send request again. Mo shop, mo sọ pé
Please don't drop me, please, ẹ jọ̀ọ́.
Abẹ́fẹ́ jẹ́ sáré sọ nǹkan fún ẹ.
Moderator ló ń drop Mr. Abẹ́fẹ́.
No, nobody is
Mr.
Dákẹ́ dákẹ́.
Abẹ́fẹ́, moderator ló ń drop mi, kọ́ jọ nítorí Ọlọ́run.
Moderator, don't drop out. Ẹ má drop ẹ. Kí lẹ́yìn drop ẹ fún?
Mo fẹ́ wá kí gbogbo ilé ni o, ṣé everybody wà okay?
Jobad ní sùúrù.
Stepson ní.
Èmi ọ̀rọ̀ tèmi ò kí ń pẹ́.
Abati mute.
Abẹ́fẹ́
Ẹ
Abati mute.
Abẹ́fẹ́, nǹkan kan ní fẹ́ sọ. Ẹ má drop èèyàn náà.
Ẹ má drop anybody. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, you guys.
Ẹ má drop anybody.
Ẹ má don't drop
Ó wà annoying. Nǹkan kan ni mo fẹ́ sọ very quickly. Tẹ bá máa settle everybody, tẹ bá tó bá jẹ́ pé purpose of kìíní mo béèrè lẹ́ǹkan pé kí ni kókó ìpàdé àwọn àpapọ̀ ẹlẹ́yẹ lénìí yìí, ẹ ẹ̀dẹ̀ tí ì sọ fún mi, but tẹ bá máa settle anybody
The kókó is that people want clarity, and I think some people have gotten clarity.
ẹ clarity Clarity kìíní, there shouldn't be issues with everybody and any.
And that's why I'm making sure that this thing doesn't escalate beyond.
Sister, but Sister Abẹ́fẹ́, òòṣà kò ń ṣe pé bí wọ́n ṣe láìfẹ́ sí mi o. Ẹ má gbàgbé o. Mo ń kọjá ni mo rí vitamin B tó dárúkọ Mystic, òun ni mo fi gòkè o. Kò ń ṣe pé bí wọ́n pè mí pé yá kọ́ mo let's settle this for that. Ẹ má gbàgbé o.
No, because again, There's no way anybody would have called you because at the end of the day, nobody would have been able to come into your inbox to say, "Oh, Mystic, can you come here?
So I don't think we are here for.
Let's come and talk about clinical." So that wouldn't happen. The only way tó lè fi ṣẹlẹ̀ ló ṣe ṣẹlẹ̀ yẹn is for one of
No, but this is not a pre-planned stuff. You understand?
Yeah, and it doesn't have to be pre-planned because when it's pre-planned, listen, when it's pre-planned, and then you can begin to plan what you want to say and the answers you want to give.
Nǹkan tí mo kàn láti sọ it wasn't pre-planned.
You don't. It's not meant to be pre-planned. Bó ṣe ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ by chance ni. So again, Adelaide àti clarify ẹ, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Ọlọ́run á bá mi dílé ẹ̀ mú, kò sí nǹkan tó máa ṣe ẹ́ tó máa ṣe ọkọ ẹ̀. This
Oh, by the way, Mr. Tosin, Mr.
Mr. Bell, Sister Ayọ̀fẹ́ ẹ̀, Sister Abẹ́fẹ́, jọ, mo fẹ́ sọ nǹkan kan.
Tosin sọ nǹkan kan. Tosin.
Please, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan, ẹ dẹ̀ permit mi kí n sọ torí Ọlọ́run.
Oya sọ. Go ahead.
My dear, please come back for change. Padà wá. There's no change na mo ń bọ̀. Ẹ jọ̀ọ́.
Wọ́n ti gbọ̀rọ̀ lẹ́nu mi.
Lẹ́yìn gbogbo ilé, lẹ́yìn gbogbo rògbòdìyàn ilé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi bẹ̀ anybody, ó dàgbà ó kéré o, Ogun ó kúrú o ni mo fi bẹ̀ yín for the past 11 months tí mo ti join ní Justice for Mohbad. Ẹni tí ò bá ti fẹ́ jẹ́ kó gbé òun gbìn lójijì, kó má tún porúkọ Adéláìdé síbi tí mi bá ṣe mọ́ o. Ẹ jọ̀ọ́, mo request ni o, torí mo bọ̀wọ̀ fún gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, ẹ̀yin àti tó dáa àti bàbá tó gbádùn. Òun ni mi ṣe vent bí mo ṣe fẹ́ vent láàárọ̀ yìí. Ṣùgbọ́n wọ́n tó bá fẹ́ jẹ́ kó gbé ẹ gbìn tìrantìran, tọmọtọmọ, tẹbítẹbí, taratara ẹ̀, má tún pe orúkọ Adéláìdé sí anything mọ́ lórí ẹni ìkànnì. Ẹ tó bá pe orúkọ mi yóò ní máa bọ́ sí tí màá fi gbé ẹrẹ́ dànù, wàá dẹ̀ máa jẹ́ lọ bẹ́ẹ̀ ni. Mo sọ tèmi náà, mo dákẹ́. Lẹ́yìn eléyìí, tí bá tún gbórúkọ mi lẹ́nu anybody, òfò máa ṣe ẹni yẹn. Mi fẹ́ mọ bó ṣe dàgbà tó. Mo sọ tèmi náà, ẹ ṣé o, God bless you.
O ṣé, o ṣé, Adéláìdé, má bínú ìyá mi. On behalf of
Sister Befe, please, can I say something? No, Emma, no, don't say on behalf of me, Sister Befe.
Ayọ̀fẹ́, Mistake, sorry, stop, stop.
Oh, ẹ sọ̀rọ̀ now.
Ayọ̀fẹ́, má bínú, ẹ jọ̀ọ́ mà, ẹ káàárọ̀ everybody. Ẹ ó ṣe, ẹ káàárọ̀ mà. Nǹkan tí mo kàn fẹ́ sọ, nítorí Mr. Tosin ti sọ nǹkan kan lẹ́ǹkan. Ṣé rí ojú dẹ̀ ń tì mí, honestly, fún ẹ̀yin alábòsí tẹ wà nínú group of Mohbad, Justice for Mohbad. Ojú ń tì mí. Nígbà tó jẹ́ pé èèyàn bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti sọ pé wọ́n mistake, pé nǹkan táwọn máa ń bá lẹ́nu ẹ̀ tó sọ, ó dẹ̀ ṣì ń continue láti máa debunk irọ́.
Mi ò debunk irọ́. Nǹkan tí mo sọ ni mo sọ Nǹkan tí mo sọ ni mo sọ, mi ò debunk anything.
Hold on, jọ̀ọ́, Abẹ́fẹ́ ti sọ fún ẹ lẹ́ẹ̀kan pé o kì í listen. Problem tó ní nìyẹn.
Mistake.
O listen. Nígbà téèyàn bíi 10 títí sọ pé àwọn máa ń gbọ́ tó ń sọ báyìí tó ń sọ báyìí, tó bá tẹ̀ jẹ́ pé o ò mọ ohun tó ń ṣe gan, wàá accept offer yẹn pé okay, mo ṣe mistake. O dẹ̀ continue debunk irọ́. Ṣé nǹkan tí o wá ṣe lórí Justice for Mohbad nìyẹn? Gbogbo àwọn àgbàlagbà méjì tó wà níbí bàjẹ́ not your mate. They are gbogbo nǹkan ló fi jù ẹ lọ. Ẹ jẹ́ fẹ́ balẹ̀ ayé jẹ́, fẹ́ bà nǹkan jẹ́. Ẹ wo gbogbo nǹkan tẹ dá sílẹ̀. I agree that what you said is true. Finish Stephanie, kò dẹ̀ apologize, kò dẹ̀ máa bá wẹ̀ ẹ lọ. Kò compulsory pé kò wà lórí Justice for Mohbad, because tí gbogbo ẹnu bá ti ń kùn ẹ over 11 months now, ẹnu ń kùn ẹ. Wọ́n náà think of it, think of what you are doing. Jókòó, kó lọ think of it. Inú kan tẹ̀ ń bí mi ní láti àná.
Ẹ ṣé mà.
I shock of what mi mọ nǹkan tí mo lè sọ. Ó dàbọ̀ kí n bọ́lẹ̀.
Ẹ ṣé ìyá mi.
Yes ma.
Ẹ ṣé ìyá mi, abiyamọ tòótọ́ ni yín, àní fi yín ṣàwátì. Ọlọ́run á jẹ́ kókó ìtẹ̀sán yẹn.
Àmín.
Bẹ́ẹ̀mi náà ṣe máa ń ba sọ lẹ́yìn kó tó di pé ó lọ ṣe ranù tó lọ ṣe tó wá ṣe lórí TikTok.
Sister Befe, Sister Befe, Sister Befe, ẹ jẹ́ kí n answer, ẹ jọ̀ọ́, can I say something?
Ah, nǹkan tó ṣì ń sọ fún ẹni, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Bó ṣe ṣe náà ní alágídí ni. Ìgbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀ lọ́jọ́ sí ọmọ yìí, ọmọ tó ń pè ní Mistake yìí, tí n bá ṣe pè láàárọ̀ ni mò ń pè lálẹ́, tí n bá ṣe pè láàárọ̀ ni mò ń pè lálẹ́. Mistake, ọ̀rọ̀ yìí, táwọn èèyàn bá ń bá ẹ, má rojọ́ o, má sọ̀rọ̀ kankan o, má ṣe kinní kan o, jẹ́ kọ́rọ̀ yìí lọ. Almost 2 months ni mo fi ṣe iṣẹ́ lára Mistake yìí, Gentle Girl àti ìkẹta wọn tó ń jà, tó náà wọn ń jà, tó kágídí borí bíi fáànì yìí tó gbọ́. So again, Mistake, you have to learn. I'm going to give you room to speak, but you have to just learn. And you see, àwọn ẹ̀kọ́ kan wà tó yẹ pé wọn ń kọ́yàn nílé, wọn ń kọ́yàn ní institution, wọn ń kọ́yàn ní kíni. You will learn it through your human relation. And I hope that this TikTok you are learning, because to be honest, when it comes to this side of Justice for Mohbad, your reputation is nothing to write home about. And that's the honest truth. And I have to be very brutal with you.
Hey, That one touch o.
So go ahead, Jack Bongo. Mystique, go on. Ẹ má mute Mystique, ẹ jọ̀ọ́, tó bá sọ̀rọ̀, ẹ má mute.
Please, ẹ jọ̀ọ́, ẹ má mute me o. Sister Befe, as far as I'm concerned, yàtọ̀ sí pé mi àti Beauty by Chocho, a pera wa lórí phone, ọ̀rẹ́ mi dẹ̀ ni, we used to talk. Wọ́n ní tọ́lọ́rọ̀ bá lọ́rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀. Òun ló wá lọ sẹ́yìn tó wá lọ rojọ́.
I need to change my phone.
That's cool. She understand? But pé anybody, ipe mo tún wá pé anybody, ipe mo wá rojọ́ fún ẹni yẹn, ẹni yẹn bọ́ta right now. That's number one. And then you're telling me to own up to my àbòsí. Ẹ jọ̀ọ́, àbòsí wo ni mo ṣe fẹ́ anybody? Ta ni mo pè lẹ́yìn tí mo lọ rojọ́ fún? Ta ló tún ní nọ́mbà mi tẹ́ kó sọ pé bí á pé mo sọ A fún, mo sọ B fún? Tó bá jẹ́ wípé mo ṣàbòsí anybody ni, Sister Befe, hold on.
Bẹ́ẹ̀ ṣe àbòsí o, ó ṣe àbòsí o.
Sister Sister Befe, jọ̀ọ́, hold on.
Gbogbo gbogbo private conversation tó ní pẹ̀lú àwọn èèyàn náà ò play online ni.
Sister Befe, jọ̀ọ́, hold on. Sister Befe, hold on. No, private converse, no. Yeah, Sister Befe, Ìgbà tí ọ̀rọ̀ ṣe it wasn't it was not recorded.
You recorded your private conversation with people and you played it online.
It was not recorded. It was not recorded.
Ìgbẹ́nu sọ̀hún,
Sister Befe, it was not recorded.
Ebenezer.
Gbẹ́nu sọ̀hún, kó gbẹ́nu lọ.
He said, when you supporting justice with Cynthia, na gbas gbos be gbas gbos.
Òun jọlá wípé wọn fẹ́ bẹ́ẹ̀ take kiri up legally. Ó mọ nǹkan tó pè ní marriage ṣá.
No tire sef for all of them.
Please, ẹ jẹ́ kó take up legally. Please, can I talk? I'm not done now. Sister Befe, jẹ́ kí n sọ̀rọ̀ now.
Na fight they dey fight each other now.
Mystique, you brought out private conversation, whether it was recorded, it was a voice message or whatever.
Please, can I talk? I'm not done now. Sister Befe, jẹ́ kí n sọ̀rọ̀ now.
You brought it out and you played it. That is betrayal. Má sọ pé o betray ọkọ.
Kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, please, please. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yes. Initially, when they were dragging àwọn ló kọ́kọ́ play voice note.
Wọ́n sọ̀lẹ̀ fọmọdé ìjọ. Wọ́n sọ̀lẹ̀ fẹ́lòmíì ní
Àwọn ló kọ́kọ́ play voice notes. Èmi náà dẹ̀ mú voice notes jáde because according to the drags, they say certain things tó jẹ́ wípé at the end of the day, this thing were voice notes sent to the group.
Mystique is a lie. There was no voice note played.
Sister Befe, Sister Befe, they played now. Òṣà ló gòkè ń jẹ́ tó ní pé kọ́ máa play ẹ̀.
Ah, mommy ló pick me up o. Mommy African Kìnínní capital.
Ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ fẹ́ sáré bọ́ta náà.
My point is, you played some voice messages.
It's 7 a.m. Yeah, ẹjọ́ náà, ẹjọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ jọ́.
Oya, mommy, I send request. Moderate admin.
Ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà.
Host, oya bá wa gbé mommy African, more African.
Ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà.
Mommy ti dé báyìí o.
Ẹ̀ẹ́dẹ̀ jọ́ náà, ẹ fẹ́ sáré lọ ṣe ẹjọ́ náà, Sister Befe.
Hold on, Mystique, hold on, hold on.
Just a minute, just a minute.
Hold on.
Ẹ jẹ́ kí n sáré bọ́, fẹ́ sáré bọ́ta. Just a minute, a minute.
Oya, oya sọ̀rọ̀.
Ẹjọ́, ẹjọ́. Ẹ jọ̀ọ́, ẹ má mute me now. Let me just say something and I'm done.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ káàárọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Please.
Ẹ káàárọ̀, mommy.
So initially when this whole thing started, tó bá jẹ́ wípé wọn ò lọ sọ́dọ̀ that day and then stop them from playing the voice note.
But why is her name in all the gossip sef?
I remember vividly. Because and then the second day, all the things they said, apparently they were things that Emo tó wà nínú voice note. It was a voice note, it was not a phone conversation. So and now you're telling me, Mr. Abefe, ẹ parọ́ mọ́ mi, ẹ wá sọ wípé bó ṣe parọ́ mọ́ mi yẹn o, kí wá dákẹ́ o, kí má wá sọ wípé kékeré mi náà máa lọ defend ara mi. Mr. Abefe, is that what you're saying? Because I remember vividly last night, hold on, ó ṣe jù, ẹ má bínú now.
Mystique, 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 mo wà lẹ́nu iṣẹ́, so má interrupt.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ mi wà ń ta, ọmọ mi wà ń ta, mo kàn dúró ni.
That means pé mo ní spare time ní jọ fún mi ní time.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Just one minute.
I'm not gonna no need one minute.
Oní oní time láti sọ̀rọ̀, but allow me to say this.
No, ọmọ mi wà ń ta. No, ọmọ mi wà ń ta, mo kàn fẹ́ sáré ẹ jọ̀ọ́, mo bọ́.
Nǹkan tí mo fẹ́ sọ is only for few seconds. I just want you to understand something. Èèyàn ò kí ń sọ yín pé torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Mystique, I will be firm with you and you know yourself in your heart of hearts. You did oníkálukú yín tẹ̀ wá involved nínú matter yẹn lẹ́jọ́ ní ẹ̀bí yín. Àti wọ́ o, àti tèmi o, àti any other person, gbogbo yín pátá lẹ́jọ́ ní ẹ̀bí. I said something earlier. Listen to this. Yeah, you should be accountable and responsible for every single thing you have done. You are not owning up mistake and you're trying.
Accept. But Osha, no, I'm not trying to justify myself.
Thomas, you are not owning up to the misdeeds that you've done.
Oh.
So ó ṣe àwọn nǹkan kan, ó ṣe àwọn àṣemáṣe a lot dẹ̀ ni. Do you understand? Tí n bá ń ṣeré, tí n bá ń ṣẹ̀fẹ̀, kò ń ṣe pé mo stupid àbí kíní. Mo kàn fẹ́ kí situation yẹn go out of proportion pé ká kàn calm down. You did a lot. Do you understand? Admit your wrongs, move on and be at peace with yourself. It's very simple. Èmi ò ráyè gbogbo ẹjọ́ kíní gbogbo kàtìkàtì eléyìí, mi ì ráyè. Kò ní ẹ sọ nǹkan kẹ́ go straight to the point kẹ́ jẹ́ ká end. I'm getting tired already.
Osha.
Osha, I understand you, Osha. It wasn't like I'm not owning up to whatever it is I did, but I'm categorically going to say it.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute girl.
I only went to defend myself.
Mystique, hold on. Mommy ní ká mute ẹ. Mommy ẹ kàn ẹ go on ma.
Ah, oh God. Ah, okay, no problem.
Ah, mummy mi ìmọ̀ pé wà ń bí ẹ káàárọ̀ mà, ẹ má bínú mà.
Káàárọ̀ sà.
Mi ò tètè rí yín ni mà.
Now,
Mo kàn ń sọ̀rọ̀ lọ ni mi ìwojú fóònù. Ẹ káàárọ̀ mà.
ẹ má má worry jà, káàárọ̀ ìyá mi. Just a quick one. Mystique, ṣé o mọ̀ túmọ̀?
Mommy kò sí ń bí o, ó ti rìn lọ bí orí tó sọ́ngi. Mystique, wá gbọ́ nǹkan tó fẹ́ sọ fún ẹ o. Eléyìí ò kì í ṣe.
Àwa dé àwa ní kó wọn ò gbọ́ nǹkan tó sọ.
Ẹ̀hẹ́, ó yá, máa gbọ́ nǹkan tó ń bá ẹ sọ. Mommy, ó yá, ó sì wà ń bí.
Ẹ̀jọ́ náà, mo fẹ́ sáré gbé fẹ́ sáré bọ́ta, mo fẹ́ lọ drop ọmọ mi náà.
Àní kò mute jàre, kò jẹ́ kí mommy bá ẹ sọ̀rọ̀ jàre.
Mo máa mute, mo ń gbọ́ yín.
Ah,
Ṣé o mọ̀ túmọ̀ Mystique tó pe rẹ̀ gangan? O ò mọ̀. Ìwọ nìkan, o ní fake accounts márùn-ún. Mi ì mọ̀ ẹ́ rí o.
Wọ́n ní tó bá kọjú sí ẹ, kó o ta. Tó bá kọ̀yìn sí ẹ, kó o ta. Tó bá kù wọ nìkan, kó o tèrò ara ẹ pa. Ọmọ kékeré ara ẹ, ó dẹ̀ sọ̀rọ̀ ẹ lẹ́nu lórí ọ̀rọ̀ ẹbí ẹlẹ́bí tó mọ̀. Gbogbo àwọn tó ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mi rò pé orí kankan rí nínú wọn. Tó o bá rí anybody rí, bóyá èèyàn kan. Àbòsí ò lérè o, orúkọ ló máa ń sọ̀yàn. Oyè òde ẹyí ẹni. Oyè òye ẹ. Èèyàn kan ń pè ẹ́, olóògbọ́. Ó tún tún ẹ pè, olóhùn gbàgbọ́ ya.
Ẹ má bínú mà, ẹ má bínú mà. Ẹ jọ̀ọ́, tí fóònù yìí bá kú nísìnyí, máa wọlé in 5 minutes. Ẹ jọ̀ọ́, tó bá kú, ó lè kú at any time, máa wọlé in 5 minutes nísìnyí, máa padà. Bọ̀ ọ̀sán lẹ̀, ẹ má bínú.
All right. Ẹni tó bá kú, àwa sì máa wà níbí.
Okay.
Olóhùn gbàgbọ́ ya. Tẹ́ni mẹ́wàá bá pè ẹ́, wàá sáré dáhùn. Tó bá so oúnjẹ fáwọn èèyàn, wọn á jẹ. Táwọn èèyàn bá so oúnjẹ fún ẹ, téèyàn 10 péré bá so oúnjẹ fún ẹ, o ò lè jẹ dájì ẹ. Kí ló dé? Àbòsí ò lérè, orúkọ ló máa ń sọ̀yàn. You are still very young. What I learned lórí ọ̀rọ̀ justice for Mohbad, you want to make a name tọ́lọ́run ò fún yín, kò work, kò lè work, kò lè work. Ẹ fẹ́ fi ògo ológo gun òkè. Kò sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ tí kì í ṣẹ̀sín. Ọlájùmọ̀kẹ́ ni wọ́n sọ ẹ́. Tó bá rò pé mistake mistake náà pè mí, ẹ̀wọ̀n kò sẹ́ni tó mọ̀ mí. Bọ́ba ayé ò rí ẹ, tọ̀run máa ń wò ẹ́. Platform mẹ́ta ló ti lọ sọ ló ní ẹ ọmọ mi yẹn ó ṣe gbá. Kò ń ṣe dandan kó o follow ẹ, kò ń ṣe dandan kó o like ẹ. It's either you be with her or be against her. Kò wá kí n ṣe pé kó o parọ́ pé I'm with Ọmọ́wùnmí, kó o dẹ̀ máa ṣe otherwise lẹ́yìn. Kò sí nǹkan tẹ̀dá ṣe tí ò lẹ́san. Ah, kò sí nǹkan tí ẹ̀dá ṣe tí ò lẹ́san. Ẹ ṣọ́ra kẹ́ má bàa forí gbé ègún ayérayé sínú ìran yín. Kíní yìí ó easy gan. Gbogbo ọ̀rọ̀ yìí, ó kàn ń try láti pọtí ilé kíni, ó ń try láti lo defensive mechanism tí ò dẹ̀ lè work. Gbogbo ọ̀rọ̀ tán ló sọ, ìwòtọ́ ló sọ, ó ṣòro countenance ẹ̀. But ó fẹ́ sugarcoat ọ̀rọ̀ káwọn èèyàn lè sọ pé, ah, at least ó ti sọ, ó fẹ́ sọ pé ẹ má bínú. Even tó bá sọ pé ẹ má bínú, ó ti late. Torí ẹ má bínú orí ahọ́n lásán ló sọ. Ó wà submissive, you are mean. Ó dẹ̀ máa ṣàkóbá fún ẹ lọ́jọ́ iwájú. Two wrongs cannot make a right. Tọ́ba ayé ò bá dáa, tọ̀run wò ẹ́. Ọlájùmọ̀kẹ́, ṣọ́ra, ṣọ́gi ṣọ́gi, gúngigúngi ẹ kó ṣọ́gi gùn kó má bàa gungi aládìí. Má fẹsẹ̀ sílẹ̀ kó lọ fẹnu kọ. Ibi tẹnu rìn dé, mọ́tò ò dé bẹ́ẹ̀ o. Gbogbo yín ò ríra yín rí. Tó bá rò pé èèyàn ò mọ̀ ẹ́, ah, Ọlọ́run mọ̀ ẹ́. Nígbà tí jàǹbá bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ́, ta ló máa pè pé ẹjọ́ ẹlẹ́jọ́ tó dá sí òun ló fa wàhálà sínú ayé ẹ̀? Àní Ọlọ́run ti dìde, ó ti ń la ìrìn àjò yìí lọ. Ṣó o fẹ́ kúkú oníkú ni? Ọlájùmọ̀kẹ́, change your ways. You are still very young. Bí mo ṣe ń gbóhùn ẹ̀, tó bá dàgbà jù, bóyá wà àti Kàrímọ́ lẹ máa jọ jẹ́gbẹ́. Be careful.
Be careful. Téèyàn bá ti lè sọ̀rọ̀ jù, ìkan ló máa sọ tí ò ní sọ mí mọ́. Àwọn tó ń bẹ fà yìí, wọ́n dáa ni. Ẹni tó máa ṣèkà fúnyàn kò ní bẹ́ẹ̀ sọ nǹkan kan. Even tó bá bẹ́ẹ̀ ní òun ti gbọ́, ah, no problem, òun ti wà okay, ẹ má worry, mo ti wà okay, tí ẹ ta. Àjẹ́ tó ń pọmọ jẹṣẹ́ rẹ̀ jẹ̀ lẹ́nu ẹ̀ ni. Ẹni tó fẹ́ ṣèkà fún ẹ ò ní sọ fún ẹ pé kó own up sí nǹkan tó ṣe náà. Ṣọ́ra. Èmi kàn advice ẹ ní o. Ọlájùmọ̀kẹ́, á better àwọn tó ti ṣẹ̀ fẹnu ara ẹ sọ pé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo wa lẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ọjọ́ tá a bá ti mọ ẹ̀ṣẹ̀ wa lẹ́ṣẹ̀, tá a dẹ̀ pinnu lọ́kàn wa páà ní dẹ́ṣẹ̀ mọ́, Ọlọ́run á fojú àìṣedéédéé yẹn á fò ó lórí ọ̀rọ̀ tó o mọ̀. Ṣé o mọ Mohbad ní last year ni? Ṣé o mọ Mohbad ní this time last year? Ṣé o mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀? For crying out loud, o lè má gborin ẹ̀ rí gan, o lè má lè kọ sentence kan nínú orin ẹ̀, o lè má lè kọ correctly. Why? Why? Adéláìdé, ilé ẹ̀ ò ní dàrú. No weapon fashioned against you shall prosper. Ọkàn á balẹ̀, kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe, àwọn kan náà bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀. Gbogbo ìṣẹ̀dá tó bá ń rèròkerò sí ẹ tàbí sídìílé ẹ, ọ̀run á ṣí wọn nípò. Ọ̀run á ṣí wọn nípò. Olúwa, ọ̀run á ṣí wọn nípò. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Abẹ́fẹ́, thank you.
Are you going to go that talk like that forever?
Kò bóyá ló ti pé 4 months, bóyá ló ti pé 4 months tó wọnú Justice for Mohbad, tó gbé babaláwo bàtà wọlé, tó bẹ̀rẹ̀ sí pọ̀ Ọ̀rúnmìlà. Ìyá mi ọ̀pàkí ọ̀làkì, olórí burúkú original ni ẹ. Ṣọ́ra yí ẹ báyìí, wàhálà ẹja sásán. Ìwọ lè pé ń jà báyìí, wèrè onímọ́tò ó ń dẹmọ lọ́ọ̀nláìn bí ẹni tó ní mọ́tò. Ṣé ìrún ẹ ra mọ́tò rí? Ṣé mọ́tò tó ń tà Nàìjíríà yẹn ó lówó? Ìwọ pawó olówó lọ́wọ́ láti ra irú àwọn mọ́tò tó ń lò Nàìjíríà yẹn. Ó lè ra Toyota Camry gan.
The settlement just stopped talking, so that is why I put it here.
Toyota Camry ó lè ra. Wèrè ń fẹ́.
What happened? Oh, maybe they flagged her down. So we'll put it in a lower B.
Láyé bàjẹ́ sórí pé wàhálà ẹja sásán.
Sorry, guys. Let me see what's going on here. What happened? 228 people and the volume just stopped talking. Are they talking? I will let's put it here. I will go back there again.
Kò sí tó kà wọ́n bẹ́ẹ̀ o, kò sáṣìírí kankan lọ́wọ́ àwọn.
Ẹ ṣe aṣọ yìí.
She said, and I quote. She now said, níbo lẹ wá ní kí n lọ báyìí tí mo ti máa lọ sọ̀rọ̀ káwọn èèyàn lè mọ̀ pé mi ò mọ̀ sí o. Kí n gbọ́ta ni bóyá mo máa ṣí platform mi nírọ̀lẹ́ kẹ wá síta, nǹkan tí mo mọ̀ mọ́ ni mo sọ fún yín yẹn. She actually said it that bóyá ìpè làwọn lè lọ káwọn ti lọ clear ara wọn.
Irọ́ ló pa.
She said it. I don't now know the reason why she's not out till today. Téèyàn bá ṣe nǹkan tí ò bá da, èmi á sọ. Tó bá jẹ́ ṣe nǹkan tó da, èmi máa sọ. She said it, mo gbọ́ fúnra mi. Wọ́n ní níbo làwọn wá fẹ́ lọ báyìí táwọn ti lè lọ sọ̀rọ̀ káwọn èèyàn lè mọ̀ pé àwọn ò ní ọwọ́ sí kinní yìí o. King White jẹ́ sọ, mo gbọ́. Wọ́n ní tó bá èmi kan tó wá sọ fún King White tó bá ti sí platform nírọ̀lẹ́ yẹn, mo máa wá. Wọ́n ní bóyá tó bá di ìrọ̀lẹ́, àwọn jẹ́ sọ fún King White, mo ní King White, tó bá ti di ìrọ̀lẹ́, ẹ jẹ́ kí ẹ ṣí platform, ẹ jẹ́ kí màmá wá kán wá sọ̀rọ̀. Wọ́n jẹ́ láwọn ti gbọ́. Mi àlọ́ ni mo gbọ́, mi ìgbà bọ̀ o. Fine, wọ́n láwọn busy, bóyá torí ẹ̀ ni, I can't say, but mo kàn ń sọ fún gbogbo yín sí pé ah, ẹ rí ìyá Mohbad kan jáde kán wá sọ̀rọ̀. She said it and I heard it fún ara mi. Kò jẹ́ pé wọ́n gbé fóònù wọn bá mi sọ̀rọ̀ o. King White pè wọ́n and I was hearing it, and she said pé níbo làwọn ti wá fẹ́ bọ́ síta sí káwọn ti fẹ́ sọ̀rọ̀. Nǹkan tèmi mọ̀ mọ́ nìyá lọ́mọ gbọ́n mi ìbá bọ̀ o. Mi ò mọ̀ o, bóyá platform tí wọ́n rí ni o, bóyá àwọn ọ̀kan lọ́ní kọ́ máa jáde mọ́ o.
Láyà Zola ti ní kó má jáde mọ́ ni. Láyà Zola láyà dà last temporary. Òun ló sọ pé kó má jáde mọ́.
Ìgbìmọ̀ aláyé bàjẹ́ òun ló sọ pé kọ́ má
Láyà tó ò ní kú re, ò ní kú síbi sáfẹ́ ẹ wà.
Kí ló dé tẹ̀ ń bú ọmọ ọlọ́mọ náà? Kò dá náà. Ẹ ṣe máa máa bú u. Kò dá o. Kí ló tẹ̀ ń bú ọmọ ọlọ́mọ? Ẹ̀dẹ̀ fílẹ̀ má bú náà. Liar don't lie.
Wọ́n ti jáde ní gbogbo ọ̀rọ̀ yìí, àní dé level tàdé yìí, àní dé level tàdé yìí. Tó wọ́n kọ́ lè wá sọ àtúnṣe pé à ní ìbéèrè kan báyìí sọ̀rọ̀ ní ìṣe báyìí o, àní dé level ọmọ òṣì ní ọkọ̀ ní. Ariwo ọmọ náà ń pariwo ìyá Mohbad, ọmọ náà ń pariwo gbogbo orúkọ tó ń pa yẹn ni.
Ẹ jọ, ta ló mọ péèjì Liar Don't Lie yẹn? Ẹ lọ bá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí péèjì ẹ̀, ṣó ń respond? Ta ló mọ péèjì Liar Don't Lie? Ta ló mọ péèjì Liar Don't Lie?
Ìyẹn máa ń host ṣá.
Ẹ bá wo nǹkan tó ń ṣe lórí ẹ, ẹ bá wo nǹkan tó ń ṣe, kí ló ń gbélé ayé ṣe.
Èmi ò mọ péjì ẹ̀, mi ò mọ péjì ẹ̀. Kò kí host, kò kí host, kò kí host.
Má.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́ tó bá ṣe tán, ìjọ sẹ́yìn tí fídíò yẹn sí mi jù.
All right, mo jẹ́rìí yín, ẹ fẹ́ fàájà. All right. Ta ló mọ Liar Don't Lie? Ta ló mọ péèjì ẹ̀? Ẹ lọ bá wo kí ló ń gbélé ayé ṣe, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ gangan.
Òun lèmi ṣe ń sọ fáwọn èèyàn pé òun ìgbà jù màmá. Ó fẹ́ kó fi orí ọ̀rọ̀ èèyàn bó ṣe lọ sí lọ́dọ̀ bàbá. Ó bá lọ sọ sọ́dọ̀ láti lẹ́ni pé òun ti àkíyèsí màmá. Ó ṣe máa ń lọ orí lọ́dọ̀ bàbá.
Àbórí ẹ bàjẹ́ ni, kí ló tẹ̀ ń dárúkọ mi?
Epo lórí burúkú lọ́wọ́ rẹ̀.
Ah, ẹ wọ wèrè ni, ẹ má dá tèmi sí o, ẹ má dra, ẹ má fọ ọkàn mi o, ẹ tèmi lẹ̀ o.
Sọ̀rọ̀ yín tán, ẹ jẹ́ sọ̀rọ̀ yín délẹ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀ yín délẹ̀ náà, àwọn àti
No, kọ́ má dà kọ mi, kọ́ má fi tèmi sí o. Kọ́ má dá tèmi sí o, èwo ni mo wà ní ẹgbẹ́ ìyá yín ni ẹ̀, àmì àti ìyá yín wà lẹ́gbẹ̀ẹ́.
Àwọn ọ̀rẹ́ yìí wọ́n gbá ski. Orí wọn ti
Wàláhì, àwọn mọ̀ pé mo dá àwọn mọ̀ dáadáa, mo mọ game ẹ play dáadáa. Game social network, ah, ọwọ́ wa ló wà.
They are mentioning your name.
Game.
They are mentioning your name in the place of love.
God protection.
Nínú bọ́ọ̀sì book.
Place of love.
Báyìí àní dé level ọmọ òṣì ní ọkọ̀ ní. Pariwo ọmọ náà ń pariwo ìyá Mohbad, ọmọ náà ń pariwo gbogbo orúkọ tó ń pa yẹn ni. Òun lèmi ṣe sọ fáwọn èèyàn pé òun ìgbà jù màmá. Ó fẹ́ kó fi orí ọ̀rọ̀ èèyàn bó ṣe lọ sí lọ́dọ̀ bàbá. Ó bá lọ sọ sọ́dọ̀ láti lẹ́ni pé òun ti àkíyèsí màmá. Ó ṣe máa ń lọ orí lọ́dọ̀ bàbá. Òun tó ń sọ pé Fọláṣadé kan fẹ́ jáde, Blessing fẹ́ jáde, gbogbo ọmọ tó bá fẹ́ jáde kò tọ́kọ́ jáde. Because ìjọ tó sọ̀rọ̀ pé màmá fẹ́ jáde, I sent it out and somebody told me kí n má dá lóúnjẹ àrókàn rant ni.
Èèyàn kan kò sọ pé
Ẹ má dá Kàrímọ́ lóhùn, ó kàn.
Màmá sọ pé àwọn ọmọ yẹn kò ní wọ́n sì mi ò mọ̀ sí ẹ.
Ẹ má parọ́ mọ́ mi, màá debunk. Kàrímọ́ ò sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́, ṣé Kàrímọ́ sọ bẹ́ẹ̀ bí báyìí? Ẹ gbà mí o, wọ́n ti parọ́ mọ́ mi o. Kàrímọ́ ò sọ pé òun ti achieve aim mi.
Irọ́, irọ́.
Níbo ló ti sọ bẹ́ẹ̀? Ẹ gbà mí o, Kàrímọ́, ẹ jẹ́ debunk ibẹ̀ yẹn. Kàrímọ́ never said that o.
Karimo never said that o.
Olórí burúkú ni Tọ́lá nìyí o, ayé ẹ ti bàjẹ́. Ṣó wọ wèrè ni? Lọ mú evidence ibi tí Kàrímọ́ ti, bóyá comment ló ti sọ ni, àbí fídíò ló, àbí orí panelist ló ti sọ. You need to bring the proof. Kàrímọ́ did not say that. Go get a fuck out.
Láyà tó láyà ò ní kú re, ò ní kú síbi sáfẹ́ wà.
Olórí tó pé tó bá yẹ pé wọ́n ti jáde ní gbogbo ọ̀rọ̀ yìí, àní dé level tàdé yìí, àní dé level tàdé yìí. Tó bá yẹ pé wọ́n kàn lè wá sọ àtúnṣe pé à ní ìbéèrè kan báyìí sọ̀rọ̀ ní ìṣe báyìí sọ, àní dé level tàdé. Ọmọ òṣì yìí ò kàn ní. Ariwo ọmọ náà ń pariwo ìyá Mohbad, ọmọ náà ń pariwo gbogbo orúkọ tó ń pa yẹn ni. Òun lè ní ṣẹ́ṣẹ́ báwọn èèyàn kan ní Mohbad màmá. Ó kọ́ nínú orí àwọn èèyàn bó ṣe lọ ṣe lọ́dọ̀ bàbá.
Tọ́lá ní.
Pamọ́ ni ó ń clean àárín wa ni, ó dẹ̀ fẹ́ kẹ́yìn náà rí. So àwọn tí ẹ rí tàṣírí wọn tún, they have never been for us. Wọn ò wà pẹ̀lú wa, wọn ò wà pẹ̀lú wa ni o. Ó dẹ̀ ti tó àsìkò láti yọ wọn lọ́lọ́run fi yọ wọn yẹn. Bẹ̀mí mọ̀ wípé Lady Mistake yìí, orí èèyàn bá ṣe ni o, kò ń ṣe gbogbo èèyàn ló máa ṣe irú ẹ̀fún tó máa mú jẹ. Kọ́kọ́ mi máa sọ̀rọ̀ gan, ọwọ́ máa bà ẹ́. Mi nídìí picture ẹ lásán, mi nídìí picture ẹ, mi nídìí orúkọ ẹ. Kí ọkọ mi máa sọ̀rọ̀ kó gbọ́, because mo rí pé Adéláìdé sọ pé ọkọ òun kàn rẹ́rìn ni, because ó mọ orú ìyàwó tóun ní. If you try that with me, o ò ní mú jẹ. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ mi ní fowó ṣe. Kristi ìjọba ọ̀run ló jẹ́ kí everybody máa pòkè Jésù Jésù. How can you go on and be attacking people all because o mọ̀rọ̀ sọ? Téèyàn bá dẹ̀ ti ń sọ̀rọ̀ jù, tí ó bá ti ní control ẹnu, ó máa ṣiṣẹ́ ni. Ó tún wá ń fẹnu kọ ẹ bóyá ń sọ̀rọ̀. Tó bá check BP lady ẹ bó ṣe wà, yóò máa ti rise. Ẹ bó ṣe ń gbọ̀n lòun, ẹ bó ṣe ń gbọ̀n lòun. Kò sí èèyàn tí ò lè ṣe láàrin obìnrin ni àbòsí pín sí. Ó possible kò jẹ́ pé finú tọ́yọ̀ kan ló sọ̀rọ̀ lọ̀rọ̀ leak out one thing on one thing, but nínú bíi 10 kó o tiẹ̀ jáde, ó dẹ̀ má bínú, ó dẹ̀ má bínú. Tó bá jẹ́ nǹkan tí mo sọ, wọ́n ní kò mú evidence jáde, sọ rẹ̀ evidence, nǹkan tó sọ tó rẹ̀ evidence mú jáde, ó dẹ̀ sì sọ pé ò lè retract ẹ̀ because ó ò ní anything láti prove pé lóòótọ́ kí ní ìṣẹ̀lẹ̀. Ẹ wá wo iye èèyàn tó ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí sí etí tó gbá lọ, ṣó fẹ́ gbá bọ̀ ni? But ìtìjú ìyá rẹ ló wà. Mo mọ̀ọ́mọ̀ screen kìíní ẹ ni because ó máa tún change orúkọ, ó máa change orúkọ ẹ̀, ó máa change orúkọ ẹ̀. Gbogbo ibi tó bá dẹ̀ ń lọ, lágbára Ọlọ́run, máa tẹ̀ ni. Ṣùgbọ́n ibùjókòó tí òun target ni, because ibùjókòó ẹnìkan ló ṣì yẹn wù mí kọ́lọ́ bá mi kó bá mi ṣe dáadáa fún o. Tún wá target ẹlòmíì, ìwọ gan fúnra rẹ wà ní ibùjókòó, àfi tó bá stop láti máa target obìnrin. Obìnrin máa ń ran wọn lọ́wọ́ ni now. Ẹ obìnrin máa ń ran wọn lọ́wọ́. Ẹ ọgbọgbẹ kìíní kan, we are adults. Nǹkan tẹ́lẹ̀ wọ́n ṣe ní DM kò kọ́ anybody. And besides, obìnrin yóò ṣe wà obvious pé obìnrin yóò ṣe okùn wà bitter ni. Ọlọ́run á mú ẹ, Ojùmọ̀kẹ́, Ọlọ́run á mú ẹ. Tèmi nìyẹn. Kò ní nísinmi, wọn ò ní nísinmi. Orí social media yìí la wà, la máa wà tí ẹlẹ́yà wọn máa yọ síta lágbára Ọlọ́run. Àdàbí o tí ó bá jẹ́ pé o ní business pẹ̀lú Bùnmi on a personal level tó fi wá ti ara ẹbọ rọ̀rọ̀ yìí, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣèbàjẹ́ ọmọ ọlọ́mọ. Ta ni ò lópó ní family? Ta ni ò ní opó ní family? Ṣé ó easy ni? Ọmọ ìkéré, ọmọ ìkó tó wọ 30 years, trauma, everything, childhood ò dá, adulthood tó yẹ kó tún wá ní ọkọ tún kú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràdà. Àwọn tó tún wá fẹ̀yìntì ń sìn àtún wá rí èpò láàrin wọn. Ní agbára Ọlọ́run, Ọlọ́run máa yọ ibi ẹni yọ jìgá ni. Àṣírí yóò ní bò. Ìwọ àtọkọ ẹ máa ṣẹ̀ sí kẹ́yìn ayé yín ni. Ẹ máa, it's not easy. Òun náà làwọn náà wà lẹ́nu ẹ̀. It's not easy na kí ọkọ wa ní ibùjókòó kókó wá nípò o wá ló fẹ́ máa sọ rádaràdà. Adéláìdè mi rò bóyá ó dà pé Holy Spirit ló minister sí woman yẹn láàárọ̀, because mi ì rí àjẹni tó ní sùúrù rárá tó wá dúró wá ráyè láti máa sọ pé a máa ti fọ́ gbogbo ẹ̀ dànù. Máa ti nàka sí ẹ, máa ti nàka burúkú sí ẹ. So me, I will just say, please ma, lóòótọ́ Ọlọ́run yọ èèyàn burúkú kúrò láàrin wa ni.
Kó bẹ̀bẹ̀ lẹ́nìí sí i, kó bẹ̀bẹ̀, ó máa lo another pattern ni, kò lè stop, kò lè stop. So as far as justice for Mohbad is concerned, this lady is not one of us. Anybody tó bá dẹ̀ ń bá sọ̀rọ̀ pé òun wà advice ẹ̀, a máa rí screenshot yín, ó pé ó yá o. Nobody should go to her DM, nobody should go and encourage her, nobody should call her, because ohun gbogbo wọn máa play voice tẹ̀yìn náà o. Let her live, let her go, and ẹ jẹ́ ká fi lẹ́yìn èní yìí, let's move on.
Ẹ jọ̀ọ́.
This is just a distraction.
Ẹ má bínú bí mo ṣe interrupt everybody ni, ẹ má bínú. I'm going to quickly say this. After all this hulabaloo, ẹ wò, kò sẹ́nì kankan tó saint. Wọ́n gossip, wọ́n gossip, wọ́n sọ gbá, wọn sọ àwọn gbọ̀n. Nǹkan tí ò bá rí kò dá ká máa ṣe. Ẹ má jẹ́ ká máa sọ ọ̀rọ̀ tí ò yẹ ká máa sọ.
Arabu.
Nǹkan tí n dẹ̀ fẹ́ sọ ni pé at the end of the day, oníkálukú ló ti mọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán ti jọ wẹ̀ síra wọn lọ́wọ́, tàbí wọ́n ti sọ̀rọ̀ fúnra wọn, àbí kinní kan kinní kan. Kò sẹ́nì kankan tó saint. Jùmọ̀kẹ́ gbé audio jáde, Jùmọ̀kẹ́ sọ̀rọ̀ kinní, gbogbo ẹ̀, everything all na to me o, gbogbo kinní yìí rubbish talk ni, child's play ni gbogbo ẹ̀. So èmi ò feel pé kinní.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ tó rọ̀ ìkọ́ mi mọ́ àbí kan, ẹ má bínú ìjàkà.
Kí Engineer ní sùúrù, olóko tó kú gist mi mọ̀ jọ jọ nítorí Ọlọ́run Torí mi ní pẹ́ tó ń go off sí yìí.
Àti rúlà.
Everybody should just, you either calm your nerves or everybody kan ṣe kíni, everybody kan sẹ́ńtẹ̀. Do you understand? Let's move on because ẹni bẹ́ẹ̀ lójú bó pẹ́ bóyá ìjà arúgbó kò sí bá a ṣe máa ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Obìnrin ò kàn tí ẹ lè pọ̀ tó báyìí ká má tiẹ̀ ṣe rìkíṣí àbọ̀tẹ́ àbí àbòsí. Ẹ jẹ́ ká sọ tòótọ́. Normal normal ni, but àwọn behaviours kankan wà tí ó yẹ kéèyàn kan dùn, and ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn náà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move on because at the end of the day we just Jùmọ̀kẹ́ sọ
But still, ọjà using our ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ṣàtúrí ọ̀rọ̀ yìí ó ẹ jẹ́ sọ̀rọ̀.
kò apologize.
Ó jẹ́ sọ̀rọ̀.
Things like this are bound to happen. So let's just move on.
Hello.
It's tiring and irritating. I'm not going to lie.
Honestly.
Hello.
Engineer.
Ẹ má bínú jàre. Ọjà tí mo tẹ mẹ́tọ́ ti láti Hello, kí lẹ rí?
Engineer fẹ́ debunk.
First and foremost, now, I have to come and debunk this guy's life or something.
Engineer.
Ṣé ẹ gbọ́ mi?
Engineer, ṣé ń gbọ́ mi?
Yeah, mo ń gbọ́ yín.
Ẹ ọ̀rọ̀ yẹn, èmi fẹ́ ká kúrò lórí ẹ̀ iṣu ẹni, engineer, iṣu ẹni, ẹ gbọ́ mi, iṣu ẹni, iṣu ẹni ló sọwọ́.
Èmi náà wí kan náà àti ìwà àti I'm not going to spend much time, just 5 minutes, just 5 minutes only. Mo lè má sọ ibẹ̀ gan.
Ọkọ ilé náà ni engineer.
Iṣu ẹni.
Let me just add one or two. Yeah, let me just add one or two. Since speaking.
Ah, ẹ kò sọ̀rọ̀.
First and foremost, now, Ekini náà, this girl mistake, mo ní nọ́mbà.
Engineer, ọkùnrin ò ń ṣe kí abáláṣẹ máa ń sọ kí nìyẹn. I don't want you to address this.
No, seriously, seriously, for real, for real. Yeah, I'm just being sincere, yeah, for real. Cause mo like ó ti máa ó ti sọ ó ti tag kìíní ẹ̀sìn mi lórí comment section. Yeah, I was even thinking maybe ó kàn fi bú mi torí baby ṣe bú ní comment section time yẹn. So I just have to clear it off. First and foremost, I'm not even in any group ever since this justice of Oba. Mo kò sí, mo ò sí ní any group tó yẹ dẹ̀dá kọ pé bí a group kan, no group. Mo ò sí group kankan. Ètò dẹ̀ sọ yìí, mo ò ní nọ́mbà rí. Mo ò ta sí ìmájọ ìṣọ́ lọ́rọ̀. Táyà tó fi ń bá àṣẹ ẹ̀ tí mi náà dẹ̀ ń tàgẹ̀, mo lè ń bá àṣẹ pé what you did is wrong. Ó dẹ̀ try ẹ̀ jẹ́ ṣe and ẹni tó dẹ̀ sọ yìí adédájé àtàkọ̀ pé bí a comment section pé à ń sọ̀rọ̀ pé normal kò sáà sọ̀rọ̀ online. Àdó mo ò send, mo tẹ̀ send owó rí àjọ tó jọ́sìn, mo ò send ₦1 rí send anybody ₦1 like this. Ìkànnì tó bá dẹ̀ ní anything, kó wá ní any proof, kó post ẹ̀, mo lè fún go ahead gangan. Mo fọwọ́ sọ̀rọ̀ báyìí, kó post ẹ̀. Pẹ̀lú kọ́fí bóyá ó fi cash kú tẹ̀lé ni pé bóyá yóò kàn ń sọ̀rọ̀ àtàmátàmọ̀. But now ó dẹ̀ tó wá ń sọ, tó wá ń sọ báyìí conveniently, so definitely irọ́ irọ́ gidi ló kàn wá nù ẹ̀. So I'm not even freak with all that. Kò mo ní nọ́mbà ẹ̀, mo ní nọ́mbà mi. I'm not even in any group, so I don't even know what she's even talking about, for real. So adé nǹkan tó kọ́ ní gbogbo aláàdì mọ́ nìyẹn, kò sí tó kọ́ mi pẹ̀lú anything. Mo ò báyọ̀ kan ṣe bí a kámẹ́rà dà wọ́n tí mo kàn fi pò fi ń káàṣù kù sọ̀ náà pé bóyá ó kàn lóye gẹ́sì bíi fi ń tàpọ̀ dán ẹ̀ ni ìbá tó bá yẹn ti lè ṣé màmá tàpọ̀ ẹ̀ ni. So nǹkan tó sọ yẹn, èmi kọ́ fi pé normal thing online ni, so I'm not even freak with all that.
Adúpẹ́. Ó sì ti ẹ̀ pàtẹ́wọ́ fún yàrá látàárọ̀.
Comment section.
Èèyàn máa fẹ́ sọ̀rọ̀, àmọ́ ní kẹ́ni ẹ má sọ̀rọ̀, ẹ máa sọ pé let them talk, let them talk, let them talk. Ṣé ẹ mọ̀ pé some words are better left unsaid? Iṣẹ́ obìnrin ní ká máa fẹ́ máa debunk, ká máa fẹ́ máa clarify, ká máa fẹ́ máa ṣàlàyé. These men don't even have time for those kind of conversations. Women can say anything. It is ìwà obìnrin ni. It's a petty attitude. Ká máa sọ, ká máa fẹnu gúnlẹ̀ kiri. It's not it for ọkùnrin. We all know, and that's why I didn't want the engineer to say anything, because we know pé engineer is not that kind of person. But again, àwa ara wa gan, we a ní lọ́wọ́. Let us call ourselves and be honest with ourselves. Àwa gangan gangan fún ara wa a ní lọ́wọ́, and it takes two to tango. Ṣóyè yín, èèyàn kan ò kí ń rojọ́, it takes two. Anybody that is free and comfortable to come and be discussing somebody else with you, ó níbi tẹ́jọ́ sọ̀rọ̀ dé, ẹjọ́ ń sọ̀rọ̀ ni. Ó níbi tẹ́jọ́ sọ̀rọ̀ dé, so ẹ sọ̀rọ̀ dé bẹ́ẹ̀ ni. One person is, it's not possible for one person to come to you and now be say, "Ah, ṣe mọ̀ pé ṣàbáyé, ṣe mọ̀ pé ṣàbáyé," kíkọ́ wá máa ní ẹ̀ẹ́ ẹ̀ẹ́ kẹ́ni ẹ̀ dẹ̀ continue when the person is not stupid. It takes two. Èèyàn méjì ló ń sọ̀rọ̀. And again, this is not to excuse what Mystique has done, and we've told her that she has zero credibility on this space and her reputation has been trampled upon due to àwọn ìwà tó wù àtàwọn ẹjọ́ òṣì tóun náà ti wù. So there's nothing respectable about Mystique's behavior. There's nothing tó wà worthy of emulation nípa behavior of Mystique. But again, it is this habit of two people or three people being friends and talking and of course, like it or not, ibi tí Arabu, ibi tí irọ́, ibi tí gbogbo nǹkan. Buki, what do you mean you can't control a full-grown man? What are you talking about?
Mommy, hi, hi. Mommy, mama. Mama.
I don't understand. What comments? What's that? What did you just say? But he's expressing himself and not attacking. You can't control a full-grown man. Buki, why you might be okay to see a full-grown man on here talking and wanting to debunk lies by lies from petty women, I personally don't think it's worth it. This is again is a women's conversation. I don't think engineer owes anybody any of them. I want it's very disrespectful that his name was even mentioned at all in the first place. But again, this is a woman's thing. This is like a petty conversation between women. I don't think he should even dignify any of them at all with this explanation of Emi Oshe. I was like, no, none of them deserves it.
Hi, baby.
So I understand for Adelaide if he wants to, if she feels like she wants to come and talk about it, but I wouldn't even want anybody to even put a name. I'm a engineer lórí TikTok. I'm an engineer lórí TikTok. I personally would not even want people to even identify his name or his picture as, oh, okay, engineer Alonso. It could be any engineer. So when I was saying I didn't want him to say anything, I knew what I was talking about. He didn't have to say it. Engineer pọ̀ lórí TikTok. Káwọn èèyàn máa push narrative engineer, but don't put a face to the name or don't put a profile to the name. At the end of the day, all of us, we like the gist, we like the gossip until tó bá ṣẹlẹ̀ sí ará ilé wa or tó bá ṣẹlẹ̀ sí family wa, then you put yourself in that position where you feel like, okay, we need to protect this person so that this person's name or this person's reputation is not something that. Ṣebí ìtàn sọ nípa Adéláìdé ń sìn, ṣebí gbogbo alápẹnupọ̀ ń sìn là ń bẹ pé, "Ah, Adéláìdé, má bínú, má bínú," because again, it's something that is disgraceful, it's something that is shameful, especially for someone who has a face out there. And Mystique was here and we all talked about it and we told her off like lọ́wọ́ kan. Èmi wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ me, I don't know how you people think about it o, but me, àwọn nǹkan kan wà, àwọn ọ̀rọ̀ ìdọ̀tí kan wà tẹ́mi ò kí ń fẹ́ kó súnmọ́ sàkání mi àbórúkọ mi. So engineer ti sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́n sí and that's fine. So let's move on from that, please. Anyway, that's that. That's all I have to say. Again, Adelaide, gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn.
Quick one, àti Abẹ́fẹ́. Sister Bella ní pé wọ́n ti block wọn o. Host, wọ́n náà block wọn o.
Mo ti block Bella.
Ta ló block Sister Bella?
Wọ́n ṣì unblock Bella, èmi ò mọ ní tẹ́gbẹ́ moderator fún o.
Okay.
There are some of you that I can't even argue with here. Anyway, Sha. No, Savage BT, don't say your part, you. Má bọ̀ sókè, má àròjọ kankan. Má come up, o.
Tí Ọmọwùnmí tán ní Chocho Òun ló sọ̀rọ̀ Ọmọ́wùnmí. Èmi dúró de part yẹn. Kí lọmọ́wùnmí ṣe gangan? Torí Ọmọ́wùnmí ni te òun ló bá mi.
See, one thing is that ó ti wá sí ìbàyí ní ojú gbogbo wa, ó ti pa bóyá tó bá yẹ kó parọ́ mọ́ rẹ̀ o, tó bá yẹ kó debunk o. The bottom line is she has come here and she has said, "I have never said anything against Omowunmi. I don't have a problem with Omowunmi." If she goes behind and she goes to say, oh, she has a problem with Omowunmi, then it's up to her. But here on this platform, ní ojú gbogbo yín, she said it that I have never said anything about Omowunmi, and I think we should be okay with that. Mo fi pé yẹ ká wà okay pẹ̀lú ẹ̀ because it's like èèyàn ẹ̀yin sọ pé èèyàn bú yàn, ó dẹ̀ ní àmì ò bú o, mi ò bú, ẹ̀ dẹ̀ ní ó bú, ó bú, ó bú, ah, mi ò bú. Ṣé ẹ wá fẹ́ kó sọ pé okay, mo bú, kí lẹ fẹ́ ṣe ń gbà yẹn?
Mo ò rí Sister Bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ má bínú mà. Mo ò rí Sister Bella o, wọn block Sister Bella o, mo ò rí wọn o.
Now, at least everybody knows that everybody, if you ever go on a platform where you see her or they're talking about her mommy, now everybody has a duty to be at alert because you know that if you tackle her tomorrow, she will say, "Alaila me." So when you hear her talking bad about her mom, screen record it and keep it. Know that okay, you have it. Ọjọ́ tọ́rọ̀ bá délé àní àìwò mistake tó náà wò bú Ọmọ́wùnmí o. Ẹ máa gbọ́ níbi tó sì ń bú Ọmọ́wùnmí. Ṣé you get what I mean? Ẹ wo, again,
Ọlọ́run máa tún mú ìyá ẹ̀, Ọlọ́run máa mú ìyá ẹ̀ sí wàhálà.
Someone that was dragging Omowunmi. I don't know because for me, I don't know how somebody will come online and do something and come back and lie and say she didn't do it. Something you did in a public space where everybody can see you and people are saying you did, you did, just because, of course, in your first screen record. So of course, you know that there's a possibility that people may not have the screen. But it will be very funny if really ó bu Ọmọ́wùnmí níta gbangba tó dẹ̀ sọ pé òun ò bu. Ah, ọmọ, èmi ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. Because n bá búyàn, tẹ bá bí mi pé ṣé mo bú, màá ní, "Ah, mo bú o, mo bú." Inú dẹ̀ ló ń bí mi. Ṣé mo pé tẹ bá parọ́ nípa èèyàn, there are different reasons téèyàn lè parọ́. Ah, inú ló ń bí mi o, inú tó bí mi ni mo ṣe sọ nǹkan tí mo sọ. Ah, tó bá bí nínú ẹ má bínú, inú ló bí mi. I said it, mi mo ń bínú in that time ni, mo ń vent ni mo dẹ̀ sọ. Kò ṣe pé ó ṣe nǹkan, it's different. I will tell you pé yes, mo sọ o, ah, inú ló ń bí mi o. But when you then say, I have never said anything bad about her, I have never, ah, your integrity is being questioned. Like you have a questionable character. You have a questionable character. It's just sad. Again, ìwà èèyàn là ń rí yìí lórí social media. We are all different. So yẹn kọ́nà help fún gbogbo wa ní grace to be the best version of ourselves on social media, because then people are looking at you, people are listening to you, people are judging you based on the things that you're saying.